God mercy. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Jímọ̀ sẹ̀ tán ni, àṣẹ kí Jímọ̀ tán ni. Thank you, everybody. Thank you, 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 everybody. Thank you, everybody. Thank you, everybody. Jímọ̀ sẹ̀ tán ni, àṣẹ kí Jímọ̀ tán ni. A kú Jímọ̀ òní, ẹ̀mí owó ṣe púpọ̀ rẹ̀, àwọn ọmọ owó làlùbáríkà, àní pasán máyé lára, àní sírìn o, inshallah bi kudrat lai. Gbogbo wa ò ní rìn lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà, ìbànújẹ́ ò ní bá wa nílé lóko lẹ́yìn odi. Gbogbo ibi tẹ́nì kọ̀ọ̀kan wá tawó gbó, tá a tawé dé, tá a ta kò dé, inshallah bi kudrat lai. Ọlọ́run ọba yóò dáàbò bò wá, ààbò tó péye tó nípọn jẹ̀wúrin lọ, Ọlọ́run yóò dáàbò wá. Àsìkí rẹ̀, Ọlọ́run ọba ò ní kájú àánú rẹ̀ kúrò lára wa, kò ní fi jíjẹ mímu wa, níná lílò, kò ní fi sọ́wọ́ ọ̀tá wa. Ọlọ́run ò ní sí ọ̀rọ̀ wa ní ọlọ́ọ̀lẹ́ jóúnjẹ ọ̀tá rẹ, ọ̀rẹ́ rẹ ò gbómi kaná. Ọlọ́run ò ní fi àtijẹ àti mu wa, kò ní fi síbi tó nira, inshallah abikudratli. Àwọn ọmọ wo lálùbáríkà, wọn ò lọ́kọ tó dáa, wọn ò níyàwó tó dáa, àwọn ọmọ wọn ò ní dà wọ́n láàmú, àwọn náà ò ní dà wá láàmú. Ọlọ́run ò wá ní jẹ́ kí oníwájú kó kẹ́yìn, kò ní jẹ́ kí ẹlẹ́yìn kó lọ wájú, inshallah abikudratli. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run yóò fún wa lẹ́mìí gígùn àti àlàáfíà, yóò wá jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n lálùbáríkà tó pọ̀. Á jẹ́ ń jẹ ọmọ o, àní jẹ oúnjẹ ọmọ nínú sàárè, àní fi kúrò àláò, àní fi jẹ oúnjẹ ọmọ, inshallah abikudratli. Gbogbo ìtẹ́nìkọ̀ọ̀kan gbọ́kànlé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, Ọlọ́run ò ní jẹ́ kó dìbànújẹ́ fún wa. Ọlá aláhàólá wàlákùwátà ìlàbí láìláìlì azim. Akú ìmúra o, akú ìmúra weekend ọ̀la, akú ìmúra ìsinmi ọjọ́ Sunday, inshallah abikudratli. Gbogbo nǹkan tá a náwọ́lé níwájú, lẹ́yìn, lọ́tún, lósì, Ọlọ́run yóò mú fún wa o. Kò ní tà fún wa, yóò mú lé wa lọ́wọ́ ni, torí tó bá tà fún wa, kò síbi tá a ti rọ owó tá a san fún un. Ọmọ wa ò ní jẹ́ èlò ìbànújẹ́ fún wa. Bí wọ́n gbogbo àwọn politicians ṣe ń ṣe lọ́tún lósì, tí wọ́n ń fi ẹ̀mí wa, tí wọ́n fi ń pòrúurú, tí a mọ nǹkan tó ń ṣẹlẹ̀, Ọlọ́run ọba ò ní jẹ́ ká rà ń bẹ̀ o, àní nípìn bẹ̀. Ogun tó máa ń kóyàn tọ́mọ èèyàn fi máa ń di instrument àwọn politicians, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sáwọn ọmọ wa. Ọlọ́run yóò bá wa tó àwọn ọmọ wa, yóò fún wa ní owó níwọ̀nba tá a fi tó àwọn ọmọ wa. Àwọn ọmọ wa ò ní di ẹrú politicians, kò ní di ẹrú àwọn religion leader, inshallah abikudratla. Ọkùnrin wo ò ní gbégun elégun, obìnrin wo ò ní gbógun elégun. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ibi tí àwọn ọmọ wa tí wọ́n bá sọlẹ̀ sí wípé wọ́n fẹ́ lọ́kọ, Ọlọ́run yóò fi wọ́n láyà balẹ̀ ńbẹ̀. Gbogbo rúkèrúdò tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó, ẹni tí ìgbéyàwó rẹ̀ tó ti fẹ́ túká, ẹni tí ìgbéyàwó rẹ̀ tó ti túká, ẹni tó ń wọ́kọ, ẹni tó ń wáyàwó, Ọlọ́run yóò gbé gbogbo wa kabi tó dáa. Ìgbéyàwó lónìí, ó ń pò wá lọ́kàn papọ̀. Ìgbéyàwó lónìí, ó ń bà wá nínú jẹ́ papọ̀. Ní òní, nǹkan tí mo fẹ́ ṣe ni pé mo fẹ́ lo PC mi, ṣùgbọ́n gbogbo ìgbà tí mo bá ti lo PC wípé kí n fi ṣe mẹ́tẹ̀ẹ̀ta, n ò kí ń gbọ́ dáadáa. So as a result of that, mo ń lò ó, mo ní fóònù mi, ṣùgbọ́n sẹ́rí àti charge ni kinní mi. Mo ní another phone tí mo ń lò tẹ́lẹ̀ kó tó di pé mo ra eléyìí tó jẹ́ pé mo lè fi ṣe, but ní like kéèyàn máa kó fóònù ká lọ́tún, kéèyàn máa kó fóònù ká lósì. Èmi ò lè lo fóònù mẹ́ta mẹ́rin pọ̀. Ẹyọ kan tí mo ní yìí, òun náà ní ìrọ̀rà mọ́ manage. So ẹni tó bá ní question ní orí Facebook, kó bá mi kọ sórí Facebook. Ẹni tó bá ní question ní orí bíi, kó bá mi kọ sí orí bíi. Ẹni tó bá ní question ní orí YouTube, kó kọ sórí YouTube fún mi. Inshallah bikudratla, àní pòfo, àní ròfo, inshallah, àní pẹnumọ́fo nílé ayé wa. Kí la tún fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? Gbogbo nǹkan tá a ti fẹ́ sọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀, òun la ti fẹ́ náà látún sọ̀rọ̀ lé lórí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé àwọn kinní yìí ò yé mi dáadáa. Chatting òun ni kinní títí tí tòní ò jẹ́. Á gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sókè. Kí ni nǹkan tẹ́ ẹ mọ̀? Ẹni tó bá wà ní orí Facebook, wọ́n bá wa kọ síbí yìí. Ṣùgbọ́n tó bá di ní ọ̀la, possibility yìí pé kí n ní extra phone yóò wà, nítorí tó jẹ́ pọ́kọ̀ mi ó wà nílé lọ́la, màá lè fi fóònù wọn, màá lè fi ṣe extra phone. Gbogbo wa la mọ̀, tẹ́ bá wo orí péjì mi ní àná, Ìjẹta, láti bí ọjọ́ 3 lẹ́yìn wípé mo sọ̀rọ̀ ní orí fallopian tube blockage àti azoospermia àti oligospermia, mo sọ yẹn níjẹta. Mi, I couldn't come out lánàá. Ẹ mọ reason tí mi fi lè come out lánàá? I went for exercise, but mi gbé sí orí kínní. Àwọn ọmọ mi wá sọ yìí pé àwọn fẹ́ kí n ní firm skin. Mo ní ṣé wọ́n fẹ́ kí apá mi kó di tínrín-tínrín ni bíi títí títí wọn? Wọ́n wá ní kí n lọ book sí ẹ̀, bó ni wọ́n ń pè é, kí n lọ book sí ibi tí wọ́n ti ń ṣe ẹ̀, tí wọ́n ṣe báyìí tí yóò sì ṣe. Mo ní à gbogbo okùn náà dà sẹ́wọ́ náà là ń ró sọ ọmọ yìí. Àṣàṣe àwa rìn tó pọ̀ lánàá. So by the time tí mo rìn tó pọ̀ and I was bíi 25 degree, thank you, Jumat Mubarak, bíi 25 degree òun ni kinní wa lánàá, so it was too warm. By the time tí mo dé báyìí, òǹgbẹ́ngbẹ́ mi, eléyìí ń ṣe gbogbo nǹkan ló ń ṣe mí lánàá, but alhamdulillahi rabbil alamin. Then mo hun kerosene, mo hun kerosene, so mo fẹ́ parí kerosene yẹn títí end of next month. I must finish it kí n present ẹ̀ sí ẹni tó ní, and that was the reason why I couldn't come out yesterday. Ní ọ̀la, ẹnìkan fẹ́ kí n wá bá ń ṣe program ní orí péjì òun ní aago 4. Ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo wa wọ́ síbẹ̀, àágéènì níbẹ̀. Ó fẹ́ kí n bá ń ṣe program, ṣùgbọ́n màá wá ta ní àárọ̀. I will come for my own program lára 9, 10 o'clock lọ́la, inshallah bi kudrat lai. I will do it for bí ìgbà díẹ̀, then lẹ́yìn yẹn máa lọ bá ẹni yẹn ṣe program tiẹ̀ ní aago 4 lọ́la. Heaven help those who help themselves. Ẹnikẹ́ni téèyàn bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun náà lẹ́nì kejì èèyàn. Tó bá ń sọ̀rọ̀ tí ọmọ aráyé bá gbọ́, dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn kan máa ń sọ ju títí tèèyàn lọ tóun ò sì dùn létí aráyé. Àwọn kan sì máa ń sọ tó jẹ́ pé ó wọ̀wọ́ ju tèèyàn lọ, tó jẹ́ pé and people were still listening to them. Okay, you are welcome. Tó jẹ́ pé people were still listening to them. So as a result of that, ẹnìkan wà tó jẹ́ pé wọ́n invite mi sí program ní 4 o'clock lọ́la. I think we are going to treat all the gbogbo àwọn sọ̀ǹgbè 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 tó wà ní abẹ́ ìgbéyàwó tí ìgbéyàwó tó fi ń dàrú. So though I won't be there more than one hour, torí èmi ti máa ṣe program títí tèmi ní àárọ̀. Kíní kan dẹ̀ wà pẹ̀lú mi nowadays, when I talk too much, mo máa ohùn mi máa há. So kí n tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tí mo bá sọ̀rọ̀ kò ní í já sókè. Ara gbogbo àwọn nǹkan tó ń so sign wípé okay, organs of our body, wípé there are changes ní gbogbo àwọn àgọ́ ara wa lọ́dọ̀ títí ti tèmi nìyẹn. Àwọn kan wà tó jẹ́ pé tí wọ́n fi wọnú kòtò sùn báyìí, ohùn wọn yóò ṣe kórókó, gbogbo ara wọn yóò le. Ṣùgbọ́n bákan la wáyé àti ẹ̀ wáyé bákan mọ́ nísìnyìí. Wọ́n fi cesarean section bí àwọn kan, àwọn kan fi ẹsẹ̀ wọn wá, àwọn kan fi orí wá, àwọn kan fi ojú báyìí wọ́n fi wá. Gbogbo ọ̀nà tá a bá gbà wáyé, Ọlọ́run ò ní jẹ́ ká gba tibẹ̀ lọ, inshallah bikudatla ọ̀là aláhàólà wàlá kùwátà ilá bìlá ìlàlíyùlẹ̀ azim. So ẹ̀yin tẹ́ bá rí àyè lọ́la, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé mi sí orí péjì ẹni yẹn, humu kínní kan, ìyá ni humu mini ní Arab, humu kínní kan òní péjì ẹni yẹn. So wọ́n send ẹ̀ sí mi lọ́la, 4 o'clock ni máa bá wọn ṣe program, but I won't be there for long, nítorí tó jẹ́ pé máa bá wọn ṣe, and anybody tó bá ní question within short period, I will answer it, then I will come out of it so that I will be able to come out ní ọjọ́ Sunday. Sẹ́mọ̀ tí mo bá ti jáde lọ́jọ́ Sunday, possibility pé mi ní jáde lọ́jọ́ Monday ó wà, nítorí tó jẹ́ pé mi fẹ́ mọ̀ ṣe ju 3-4 days lọ in a week. We can't be talking every day. It will amount to nothing and we will end up not gaining anything. So alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Mo kí gbogbo wa wípé a kú Jímọ̀ ní lẹ́ẹ̀kan sí, Jumat Mubarak. Mo kí wa o, a ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, a ṣe láyé, inshallah bikudatla. Program títí ti tòní, chatting program òní yóò fẹ́ jẹ́, ṣùgbọ́n màá sọ díẹ̀. Ká gbà wípé mo rí fóònù míì ni n bá play voice kan fún yín, ṣùgbọ́n mi ní lè play voice yẹn. Màá jẹ́ kí voice yẹn kó di lọ́la. Ẹ̀yin obìnrin, gbogbo nǹkan tá a bá ní lágbára tá a lè fi ṣe kí ìgbéyàwó wa kó dúró, ẹ jẹ́ ká fi ṣe é. Ṣe rí òjò tó rọ̀ tó sílé, Òun náà ló rọ̀ l'Ékòó, òun náà ló rọ̀ nìbàdàn tó sílé, òun náà ló rọ̀ nílọrin tó ká òrùlé lọ. So téèyàn bá sọ pé torí tí òjò sílé l'Ékòó, òun lèèyàn fi sá kúrò l'Ékòó, tó bá dé Ìbàdàn tójò yẹn bá tún sílé, ibo ló fẹ́ sá lọ? Tó bá dé Ìlọrin tójò yẹn bá sílé, ibo ló fẹ́ sá lọ? Tó bá dé Òṣogbo tójò yẹn bá sílé, ibo ló fẹ́ sá lọ? Yeah, 4 p.m. Nigeria time ni. Tójò yẹn bá rọ̀ lÓṣogbo tó sílé, ibo ló fẹ́ sá lọ? Ẹ rí wípé gbogbo problem tí à ń ní ní inú ìgbéyàwó wa, problem ẹyọ kan ṣoṣo ni. Problem tó ń ṣe ọ́ nínú ìgbéyàwó rẹ, òun ló ń ṣe mí nínú ìgbéyàwó mi, òun ló ń ṣalára nínú ìgbéyàwó rẹ, òun ló ń ṣàjèrò nínú ìgbéyàwó rẹ. So tí wọ́n bá kó kúrò nínú ìgbéyàwó títí tiẹ̀ nítorí irú nǹkan báyìí, ibo lèèyàn ń kó lọ? Lóòótọ́ mo ti sọ kinní yìí, thank you, wípé a encourage àwọn ọkùnrin wa, but ó dàbí wípé this case of infidelity, I don't think there is not much that we can do to it. There is much. Lónìí nísìnyìí, mo sọ pọnyanpọnyan, ọkùnrin tó bá mọ̀ wípé òun ò lè kóra níjàánu, ẹ máa lọ ra bó ni wọ́n ń pè é, Allah alákòóbá, thank you. Ọkùnrin tó bá mọ̀ pé òun ò lè kóra àwọn níjàánu, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa lọ ra condom. Ẹ ra condom, ẹ kó sínú mọ́tò yín, ẹ kó sínú àpò yín. Irú ní èní, gbogbo òru tí mo bá fẹ́ ṣe cases infidelity, ọkọ mi ń yàlè, ọkọ mi ń yàlè, ọkọ mi ń yàlè. So now I can see it wípé nǹkan tá a kó round àwọn ọkùnrin kò tiẹ̀ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, kò jẹ́ ká ní time fúnra wa mọ́. So nísìnyìí, it's like bí ìgbà tó jẹ́ pé men are giving us condition to live. Irú ẹnìkan lónìí, ọkọ rẹ̀ ń sọ fún wípé ò lè dí mi lọ́wọ́, there is nothing you can do. So nísìnyìí, for some men, ìgbéyàwó ti di wípé if you want to stay, you stay; if you want to wait, you wait. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé they feel sober after doing it, but a lot of people have been hurting each other for the past how many years. So nítorí rẹ̀, kí ni nǹkan tá a lè ṣe tó fi jẹ́ pé infidelity yìí yóò lọlẹ̀? A ti kọ́ àwọn obìnrin ní oríṣiríṣi ìwà tẹ́ máa kù. Ẹ máa ń kọ orun fọ́kọ yín, ẹ máa múra nínú ilé, ẹ máa ṣe roll-on, ẹ máa ṣe léyìí, ẹ máa ṣe títí tọ̀hún, ẹ máa dáná, ẹ máa change aṣọ, ẹ máa wọ night gown. But ọ̀pọ̀lọpọ̀ wọn ò tiẹ̀ rí aṣọ wọ̀ débi tí wọ́n rò. Thank you, ẹ káàsán. Ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ rí aṣọ wọ̀ débi tí wọ́n wọ night gown. But kàkà kó sàn fún ìyá àjẹ́, níṣẹ́ ní fọmọ rẹ̀ bí obìnrin o. Ẹyẹ wá ń gorí ẹyẹ. Kí ni nǹkan tá a lè ṣe tó fi jẹ́ pé yóò jẹ́ kí infidelity yìí kó reduce lọ́dọ̀ àwọn ọkùnrin? Nítorí tó jẹ́ pé the last time, though approximately mi wasn't right, mo ní bí ìgbà tó jẹ́ pé 100% òun ni iye ọkùnrin tó ń ṣe sìná, nítorí tó jẹ́ pé every day, every minute, thank you, every day, every minute, òun ni àwọn ọkùnrin, òun ni gbogbo àwọn obìnrin wá. Ẹ wo, cheating yìí ti pọ̀jù lọ́dọ̀ ọkọ mi, cheating yìí ti pọ̀jù lọ́dọ̀ ọkọ mi, cheating yìí ti pọ̀jù lọ́dọ̀ ọkọ mi. A kì í wò ó, àwọn ọkùnrin wa ò wò ó. Ìdí tí àwọn obìnrin tá a fi ń sáré tẹ̀lé yín òun ni wípé lásìkò yìí ikú mi ọ̀dà àkọlà wọlé. Ṣé ẹ rántí orin tí Kollington kọ? Ó ní lásìkò yìí ikú òun ò dáa. Thank you. Mo mọ̀, mo ní ọ̀pọ̀lọpọ̀, mi sọ wípé gbogbo, mo ní ọ̀pọ̀lọpọ̀ wípé ní àsìkò tí ẹ̀yin ọkùnrin bá kú, mo ti sọ kinní yìí nígbà kan rí o, ikú yín ó máa ń fìyà jẹ àwọn obìnrin púpọ̀. Thank you. Ikú yín ó máa ń fìyà jẹ àwọn obìnrin. 70% obìnrin tí ọkọ rẹ̀ kú, òní wọn ò remarry. 30% obìnrin tọkọ rẹ̀ kú, òun ló remarry. 70% ò remarry. 50% wọn ò tiẹ̀ fẹ́ remarry, nítorí tó jẹ́ pé nǹkan tí mo jù ní ìjẹta, a lot of people go back to me wípé ọdún 25 nìyí, ok, ọdún 25 nìyí tí ọkọ ń ti kú, òun ò dẹ̀ remarry, wípé ó ti pé ọdún 25 tọkọ òun ti kú, òun ò remarry. Mo ní kí ló dé? Ẹnìkan wọ́n send sí mi, èmi náà send sí DM wọn. Mo lọ wo kíní wọn, mo wá send sí DM wọn, nítorí tó jẹ́ pé mo fẹ́ mọ ìdí tí wọn ò fi remarry. Wọ́n ní àwọn ò lè remarry nítorí tó jẹ́ pé ọkùnrin ò ní báyàn tọ́jú ọmọ. Dẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ ní pé téèyàn bá lọ remarry, Èyí ó kó ọmọ èèyàn, èyí ó kó lọ ilé ọkùnrin míì. So wípé ó máa ń ṣe change of environment, change of orientation, change of attitude, change of learning, wípé torí téèyàn bá kó ọmọ èèyàn, téèyàn kó lọ ọ̀dọ̀ ọkùnrin, wípé ìwà títí wọn, wọ́n fẹ́ impart ẹ̀ lé ọmọ yẹn lórí. Bẹ́ẹ̀ ni màá sọ, ṣùgbọ́n tá a bá sọ cooking, respect, sexy, to respect to their husband, the husband also must reciprocate. Ẹ̀yin náà gbọ́dọ̀ ní payback, ọkùnrin náà gbọ́dọ̀ ní payback, nítorí tẹ́yìn ọkùnrin ò kí ní payback, òun ni kò ṣe múlẹ̀. Nítorí tí ẹ̀yin ọkùnrin ò kí ní payback, òun ni kò ṣe múlẹ̀, òun ni changes tó wà nínú ìgbéyàwó, òun ni kò ṣe múlẹ̀. So as a result of this, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin sọ pé àwọn ò lè kó àwọn ọmọ àwọn lọ ilé ọkùnrin míì, wípé wọn ò ní báyàn tọ́jú rẹ̀. Ẹ̀ẹ́dẹ́ ojoojúmọ́ là ń rí ní ìta tí àwọn ọkùnrin tí wọ́n molest ọmọ tí ìyàwó wọn wọ́n gbé wá. So fear of unknown òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kí wọ́n remarry lẹ́yìn tí ọkọ wọn ti kú. Fear of unknown. Then nítorí tó jẹ́ pé obìnrin míì ti bímọ mẹ́rin, obìnrin míì ti bímọ márùn-ún, ṣùgbọ́n àwọn ọmọ yìí wọ́n pawọ́ léra wọn wẹ́wẹ̀wẹ́ kó tó di pé ọkùnrin kú. So ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, bùkátà, a lè sọ pé wọn ò lè gbé bùkátà, bùkátà ṣòro gbọ́. Ẹ mọ ìdí? Nítorí tó jẹ́ pé ọ̀dọ̀ ọkùnrin tá à ń lọ, òun náà ti ní ọmọ, ó ti ní ọmọ mẹ́rin. Ẹ jẹ́ ká sọ wípé bóyá ìyàwó rẹ̀ tiẹ̀ náà kú, àwa fẹ́ fẹ́ widow, widow fẹ́ fẹ́ widower, widower ń bọ̀ pẹ̀lú ọmọ mẹ́rin, widower ní ọmọ mẹ́rin, widower ó sì fẹ́ kí widow kó bí ọmọ ẹyọ kan fún un, wípé kó bàa lè cement. Ok, wípé kó bàa lè cement relationship yẹn, yóò fẹ́ kó bí ọmọ, ọmọ yóò máa lọ bíi mẹ́sàn-án. So ó máa ń difficult àti tọ́. Then ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin, wọ́n sọ wípé àwọn ò fẹ́ kó sí problem ọkùnrin again, wípé àwọn ò lè kó sí problem ọkùnrin, wípé èkì í ṣe pé bóyá inú àwọn dùn wípé ọkọ àwọn kú, ṣùgbọ́n kì í ṣe wípé orí fífọ́, ẹ̀dọ̀ dídùn, ara ríro, wàhálà, fìtínà, wípé tọ̀ tí irú ọkọ ọ̀nbá náà bá tún wá kú, káwọn ṣẹ̀ tún wá lọ kó sí wàhálà ọkùnrin míì. Òun ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kí wọ́n fẹ́ remarry. Then ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn ò remarry nítorí tó jẹ́ pé ilé tí àwọn àti ọkọ wọn ń gbé, wọ́n ní àwọn àtọkọ àwọn làwọn dáwọ́ papọ̀ táwọn jọ kọ́. Táwọn bá wá kúrò ńbẹ̀, àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ yóò gbalé máwọn lọ́wọ́, wípé àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ, wípé yóò gbalé máwọn lọ́wọ́. Nítorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọn ò fi remarry. So then ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n rí bí a way of being free, wípé látọjọ́ táwọn ti wà nínú domídogẹ́, nínú wàhálà, nínú fìtínà, so ní ìsinyìí kò sẹ́ni tó gbàdúrà kí ọkọ rẹ̀ kú. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin lè cope láìsí ọkùnrin. Ọkùnrin ni wọ́n find it difficult àti cope láìsí obìnrin. Why did men tell a woman they don't want Western world culture? Why they live abroad? Because Western world culture, according to our culture, it controls ọkùnrin lọ́dọ̀ àwọn ọkùnrin wa. That is the only reason. Àwọn ọkùnrin wa, they hate to be told wípé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. No, they only want to enjoy, but anything pertaining to, ẹ mọ̀ wípé ní Africa, we hero worship men, we hero worship men ní Africa. Ìwọ ni wàá dáná, ìwọ ni wàá pọnmi, ìwọ ni wàá fọṣọ, ìwọ ni wàá ṣe kínní. Tí ẹ bá ń jà, ìwọ ni wàá bẹ̀, ìwọ ni wàá tọ́jú family ọkọ. So but ní Western world, kò sí gbogbo irú yẹn. It's not because of anything, it's just because they don't want to be suppressed, because a lot of them, they know that they actually taking advantages of women, taking advantages of our culture. Bá mi ṣe kinní yìí, ò gbọ́dọ̀ jáde torí ẹ dàrú ni, ọgbọ́n nǹkan tí mò ń sọ fún ọ ni. But when they get to Western world, gbogbo irú attitude yẹn kò ṣeé ṣe mọ́. So as a result of that, any little deviation from that, they see it bí ìgbà tó jẹ́ pé obìnrin wọn ò dáa, obìnrin wọn ti change. So then lẹ́yìn yẹn, mo rí wípé àwa obìnrin, thank you, mo rí Ìjòyè Ifá, Mo rí wípé àwọn obìnrin, we live our life too much. We run after men, we run after men, we run after men too much. Tẹ́ bá wo orí péèjì mi lánàá, mo sọ síta wípé ẹ̀yin obìnrin, ẹ má para yín. Ibi tá à ń lọ yìí, àwọn obìnrin á para wa every day. Obìnrin mi, "I'm disturbed, I cannot sleep, I cannot do this." So we live our life round men ní Nàìjíríà. We live our life round men. Ọkọ mi ò wọlé lásìkò, ọkọ mi ò sùn lásìkò, ọkọ mi ní girlfriend, ọkọ mi ṣe léyìí. So as a result of that, we are living another person's life. We are not living for our comfortability. We are living so to shadow men. Ìgbà gbogbo, nǹkan tó fẹ́ please ọkùnrin òun ni nǹkan tá a fẹ́ máa ṣe. So as a result of this, ọ̀pọ̀lọpọ̀ obìnrin òun ni wọ́n ní high blood pressure. Ẹ má jẹ́ kí wàhálà kó pọ̀ jù. Thank you, thank you. Ẹ má jẹ́ kí wàhálà kó pọ̀ jù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin obìnrin, ẹ fojú tó ra yín, ẹ fojú tó ra yín. Ẹ̀yin obìnrin, ẹ fojú tó ra yín. Kí ni ìdí? Tẹ́ ẹ bá fojú tó ra yín, tẹ́ ẹ bá sick, ọmọ máa ń jìyà púpọ̀. Tóbìnrin bá sick, ọmọ máa ń jìyà. Tá a bá divorce, ọmọ máa ń jìyà. Tí ọkùnrin bá kú, ọmọ, tíyàwó bá kú, ọmọ máa ń jìyà. Ọlọ́run ò ní jẹ́ ká rí kú ara wa, àní rí kú ara wa, àní rí kú ara wa. Oh, my husband and I are now living like flatmates. A ti sọ̀rọ̀ nípa ex yìí. Ọlọ́run ò ní jẹ́ ká rí kú ara wa. Tí ọkọ bá kú, àwọn obìnrin wọ́n lè ń cope pẹ̀lú ọmọ. Tí ọkọ obìnrin bá kú, àwọn ọkùnrin wọn ò kí lè ń cope pẹ̀lú ọmọ. Within few months, few years, wọ́n ti sáré fẹ́ ìyàwó mi, especially tí àwọn ọmọ yẹn bá kéré, under the umbrella wípé mo fẹ́ kí ẹni tí yóò mọ bá mi tọ́jú ọmọ mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọkùnrin ni, no matter bí obìnrin yẹn ti ṣe kéré tó, obìnrin kò, no matter bí ọkùnrin tó kú yẹn bó ṣe kéré tó, obìnrin máa manage, yóò tọ́jú ọmọ rẹ̀. Kódà ó lè máa lọ sí ọmọ ọ̀dọ̀ olóúnjẹ tí yóò gbọ́mọ lọ, tí yóò ṣe everything. So as a result of that, ẹ̀yin obìnrin, kí ni mo sọ? Ẹ̀yin obìnrin, ẹ fojú tóra yín, ẹ fojú tóra yín torí ọmọ yín, ẹ fojú tóra yín torí ọkọ yín, ẹ tún wá fojú tóra yín nítorí àwọn ọmọ. Ẹ fojú tóra yín nítorí àwọn ọmọ. Àwọn ọmọ máa ń jìyà púpọ̀. Tí ìyá bá kú, ọmọ máa ń jìyà. Nínú gbogbo àwọn nǹkan tó ń jẹ́ kí ìgbéyàwó wa kó mẹ́hẹ, kó dànù, kí wàhálà, fìtínà kó ṣẹlẹ̀ láyé òde òní, infidelity pọ̀ ń bẹ. Kọkùnrin kó máa yàlè, kóbìnrin kó máa yàlè. Ṣùgbọ́n nínú ìgbéyàwó, tó bá ní ká wo obìnrin tó yàlè, bíi 20% ni. Tó bá ní ká wo ọkùnrin tó yàlè, bíi 90, 85% ni. So it's becoming too much, ó ti pọ̀ jù. Rate tí ẹ̀yin ọkùnrin tẹ́ fi involve ara yín nínú infidelity ní ayé òde òní yìí, ó ti pọ̀ jù. Kí ni ìtumọ̀ wuga boga? Mi ì mọ̀ túmọ̀ rẹ̀. Some comment in the, I don't know the meaning of uga boga. In tó bá wù kó sọ. So as a result of that, àwọn obìnrin, ẹ fojú tó ara yín. Obìnrin, ẹ fojú tó ara yín. Obìnrin, ẹ̀yin lẹ tọ́jú ọkọ, ẹ̀yin lẹ tọ́jú ara yín, ẹ̀yin náà sì lẹ tọ́jú ọmọ. Ẹ fojú tó ara yín, ẹ̀yin obìnrin. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ẹnìkan, èmi nìkan mo wà nílé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹnìkan kanlẹ̀kùn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má kúrò ní orí kinní o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹnìkan kanlẹ̀kùn, ẹ jọ̀ọ́. Mo ti dé o. Thank you very much. Thank you, thank you, thank you. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ah, kódà ẹnìkan kò kúrò lórí Facebook gan, wọn ò kúrò. Thank you. Ẹ jẹ́ kí n pàtẹ́wọ́ fún yín. Thank you, thank you, everybody. Ṣe rí, from gbogbo àwọn text tí mò ń kà, Ọkùnrin kan sọ fún ìyàwó rẹ̀ wípé there is nothing you can do, òun ó yàlè. Then ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, wọ́n rí bí ìgbà tó jẹ́ pé ìdí tí àwọn fi fẹ́ ìyàwó òun ni wípé kí àwọn kó sáà ti fún obìnrin lóúnjẹ. Wọ́n sọ wípé kí lọ tó ń fẹ́? Mo sanwó ilé, mo sanwó iná, mo fún wa àtọmọ rẹ lóúnjẹ. Women, we are not getting married because we are going to ilé ọkọ to go and eat. We didn't go to ilé ọkọ only to go and eat. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà níbí lónìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi kún ara àwọn teaching tí ẹ mọ̀ fún ìyàwó yín. Ìdí tí àwọn obìnrin tá a fi ń marry kò kí ń ṣe pé torí oúnjẹ. Already a jẹun ká tó kúrò nínú ilé wa, nítorí tá a jóúnjẹ tó dáa, òun ni ẹwà wa fi jáde. Tí a bá wá délé ọkọ, ká tó délé yín, à ń jẹun. Ká tó délé yín, à ń wọṣọ. Ká tó délé yín. How can a woman who has been trying to get pregnant after ectopic? After ectopic, nǹkan tó ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá ṣe repair of the ectopic fallopian tube, ó ṣeé ṣe kó jẹ́ pé fallopian tube ẹyọ kan ló ń ṣiṣẹ́, nítorí tó jẹ́ pé wọ́n ṣe salpingectomy, wọ́n repair èyí tó rupture yẹn, so scar lè wà ńbẹ̀ kó má lè gba sperm àti egg. So ẹ rọra farabalẹ̀ ni. You have to relax. It's just a year. Relax, it will happen. Tí the first one bá lè happen without anything, it will definitely happen. It will happen, my sister, inshallah bikudat life. Thank you. Ẹ̀yin ọkùnrin wa, nígbà tẹ́ pàdé àwa ìyàwó yín, kẹ́ tó pàdé wa, à ń jẹun, à ń náwó, à ń wọṣọ, à ń wọ bàtà, à ń fi gírísì àfi ń para. Gbogbo nǹkan tó ń ṣe láyé wò làwọn obìnrin ń ṣe. Kí ni ìdí tó jẹ́ pé tí obìnrin bá ti marry tán, ẹ̀yin ọkùnrin rí bígbà tó jẹ́ pé tẹ́ bá ti gbé obìnrin sínú ilé, tẹ́ ń fún lóúnjẹ, ó ti tán? So tí obìnrin bá wá complain wípé kí ló dé tẹ́ pẹ́ níta, the first thing tẹ́ ẹ mọ̀ béèrè lọ́wọ́ rẹ̀ ni pé, "What do you want? Ṣé mi fún ọ lóúnjẹ ni? Ìyá, kí ló ń jẹ ọ́? Ṣé mi sanwó ilé ni?" Oúnjẹ kọ́ làwọn obìnrin wá jẹ nínú ilé yín. Kí ló dé tẹ́ sọ wá di ọmọ aláìjẹbẹ̀ rí tí wà bẹ́ẹ̀ sáyà? Kí ló dé tẹ́ sọ wá di ọ̀lẹ? Tí ló dé tẹ́ sọ wá di jíjẹ ló mọ̀ taṣọ òṣòro tòkèlè lójú? Kí ló dé tẹ́ sọ wá di FFO, for food only? Reason táwọn obìnrin fi marry sí ẹ̀yin ọkùnrin òun kọ́ ni oúnjẹ. Reason tá a fi marry ní ọ̀dọ̀ ẹ̀yin ọkùnrin òun kọ́ ni oúnjẹ. Reason tá a fi marry ni pé we are coming to start our family. We are coming to start our family. A fẹ́ free ní kúrò ní abẹ́ bondage kí màmá wa kó jí wa lóru, lọ pọnmi wá, lọ lọta, lọ ṣe kinní kan. A fẹ́ kúrò lọ́mọ, a fẹ́ di ìyá. Another topic. A fẹ́ kúrò ní ọmọ, a fẹ́ di ìyá. Ṣùgbọ́n tá a bá kúrò ní ọmọ, tá a bá wá lọlé ọkọ, àwọn ọkọ wa sì ń treat wa gẹ́gẹ́ bí ọmọ. So kò sígbà kankan àwọn obìnrin kan ń bímọ, ìyẹn nìkan ló sọ wá di ìyá. Àti ká tọ́jú ilé, ìyẹn nìkan ló sọ wá di ìyá. Most of the time, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, wọn ò jẹ́ kí àwọn ìyàwó wọn kí wọ́n feel like mother upstairs. Wọn ò jẹ́ káwọn ìyàwó wọn kí wọ́n feel like mother ní ibí yìí. Ìdí táwọn obìnrin fi lọlé ọkọ kò kí ń ṣe torí oúnjẹ o, ẹ̀yin ọkọ wa.
Ìgbà gbogbo ni àwọn ọkùnrin wọ́n sọ fáwọn ìyàwó wọn, "What do you want? Ṣé mi fún ọ lóúnjẹ ni? Ṣé mi sanwó ilé ni? Ṣé mi ṣe kinní kan?" Ṣùgbọ́n ká tó pàdé, à ń jẹ, à ń jẹ shawarma, à ń jẹ meat pie, à ń jẹ ẹran, à ń jẹ rice and beans, à ń jẹ àmàlà, à ń jẹ ẹ̀wà, gbogbo nǹkan pátá ò là ń jẹ. Nítorí tó jẹ́ pé à á béèrè lọ́wọ́ àwọn parent wa ni, "Ebi ń pa mí, màámi, ẹ lọ gbóúnjẹ kaná." Even nǹkan kó tó di pé a kúrò nílé, àwa là á dáná, àwa là á dish ẹ̀, àwa là á bu ọbẹ̀. Ṣùgbọ́n ní ìgbà nínú ìdí tó jẹ́ ká lọ ilé ọkọ ni pé we want to be independent in thinking. We want to be independent in thinking. A fẹ́ bí ọmọ títí tiwa, a fẹ́ kán pè wá ní ìyá lágbájá, a fẹ́ kán pè wá ní ìyá Mariam, a fẹ́ kán pè wá ní ìyá Akimu, a fẹ́ kán pè wá ní ìyá Ahmed, a fẹ́ kán pè wá ní ìyá Sulaiman, a fẹ́ kán pè wá ní ìyá Bukola. A fẹ́ káwa náà ká fọ́mọ lọ́yàn, a fẹ́ ká ṣe nǹkan tí wọ́n máa ń ṣe, ká ní ìbálòpọ̀. Ṣùgbọ́n tá a bá ti kúrò ní ilé bàbá wa, tá a lọ ilé ọkọ, nǹkan méjì péré òun ni a máa ń ṣe freely. Kí ni nǹkan àkọ́kọ́? Tí wọ́n bá gbóúnjẹ kalẹ̀, a lè dáná, a dẹ̀ tún fi ìbálòpọ̀, ó tán. Gbogbo èyí tó kù, wọ́n tún máa ká wa lọ́wọ́ kò kọ́rọ́ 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 kọ́rọ́. So I'm not all that happy pẹ̀lú àwọn ọkùnrin wa tí wọ́n ń sọ fún àwọn obìnrin wọn wípé, "What else do you want? Mi ì febi pa ọ́, mi ì fìyà jẹ ọ́, oúnjẹ wà ńlé, ẹ̀wà wà ńlé." Ǹjẹ́ ẹ mọ̀ wípé tí ìbànújẹ́ bá pọ̀ jù, èèyàn máa ń rí oúnjẹ, èèyàn ò dẹ̀ ní lè jẹ? Tí wàhálà fìtínà tó bá pọ̀ jù, èèyàn ò rí oúnjẹ báyìí, èèyàn ò sì ní lè jẹ. Oúnjẹ kọ́ la wá jẹ lọ́dọ̀ ẹ̀yin ọkùnrin. A wá wà independent ni. A fẹ́ kúrò ní ipò ọmọ ká bọ́ sípò ìyá. A fẹ́ kúrò ní ipò ọmọ ká bọ́ sípò ìyàwó. A fẹ́ ẹni tó jẹ́ pé àwa pẹ̀lú rẹ̀ á lè sọ gbogbo ọ̀rọ̀ tó wà níkùn wa, á lè sọ fún wa. Ṣùgbọ́n nígbà tá a bá délé ọkọ, ẹ̀yin ọkùnrin náà, ẹ tún máa kúrú ìrìn àjò wa, ẹ tún gbé wa sí abẹ́ ibi tí àwọn òbí wa gbé wa sí. Then ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, another thing tí wọ́n fi fẹ́ yàwó ó ní regular ìbálòpọ̀. Kí ló dé tó jẹ́ pé láyé òde òní, àwọn obìnrin a lè sọ wípé a fẹ́ sex? Tẹ́ bá gbé wá wípé alájà, kí n tí ń yíra padà, kí n rí pé nǹkan ọmọkùnrin yín gún mi, kí wá sọ pé, "Ẹ wo, ẹ fi mí kalẹ̀." Kí ló dé tó ń dìjà? Ṣé àwa entitled àti sọ pé lónìí kò lè bọ́ sí ni? Then what make us a man, what make us a wife níwájú yín? Torí oúnjẹ òun kọ́ lẹ ṣe fẹ́ wa. Then ògègè àwọn obìnrin ti pọ̀ jù lọ́dọ̀ ẹ̀yin ọkùnrin. Ha, ọkọ mi ò, hey, ọkọ mi ò, ha, kiri kan ò, hey, kiri kan ò. Ó jẹ́ kẹ́yìn ọkùnrin kán máa take too much advantages. Lóòótọ́, a mọ̀ pé àwọn obìnrin kan náà wà tó jẹ́ pé wọn ò dáa bí wọ́n ti ṣe wù tó mọ, wọn ò dáa. Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin, ibi táwọn obìnrin wa ò dáa sí, ẹ fi hàn wá ká bàa lè correct ara wa. Ibi infidelity yìí, ẹ̀yin ọkùnrin ò dáa síbẹ̀ pàápàá, ó ti pọ̀ jù níbi infidelity yìí. Ẹ̀yin ọkùnrin ò dáa síbẹ̀, ó ti pọ̀ jù. Ó wá ń jẹ́ kí àwọn obìnrin kán máa wà destabilized emotionally, psychologically, physically, socially. Anything tó bá ti affect psychology yóò affect physical. Anything tó bá ti affect emotion yóò affect gbogbo other aspects. Tó bá ti affect temporal lobe sí wa. So as a result of this, see, I don't like that statement, "Some women are not ready to take correction." You are not meant to be correcting your wife. She's an adult. You are not meant to be correcting her. Ẹ̀yin ọkùnrin Yorùbá nìkan lẹ́ ń ṣe é, and ẹ̀yin ọkùnrin Yorùbá nìkan ò lẹ́ ń lo statement yìí. Correcting someone is like controlling that person all the time, telling her what to do. Ọ̀sẹ̀bẹ̀ oníyọ̀, kí ló dé tó ọ̀gbẹ́gbà yìí kúrò? Your wife is an adult. You don't need to be controlling. You don't need to be correcting. Ẹ̀yin lè correct obìnrin, but obìnrin ò lè correct ara yín.
You can show it, you are not correcting. Okay, ìgbà gbogbo ni mo máa ń fira mi cite example nínú bíi wípé inú studio mi nìyí, inú studio mi ibẹ̀ nìyí, ibi tí mo ti ń ṣe gbogbo nǹkan ni. Tí ọjọ́ míì mo lè mu tíì, kí n gbé kọ́ọ̀pù síbí, kí n tó padà mu tíì, kí n tó gbé kọ́ọ̀pù síbí, kí n má gbé lọ. Tó bá yá, tọkọ mi bá wọbẹ̀, ọjọ́ míì wọ́n bá mi kó, ọjọ́ míì wọn ò ní kó. Tí wọ́n bá pàdé mi níta, wọ́n sọ fún yín pé ẹ má gbàgbé àwọn kọ́ọ̀pù tẹ́ kó síbi tẹ́ ti ń sọ̀rọ̀. That is not correcting. Tó bá jẹ́ pé correcting ni, yóò sọ fún mi wípé lọ kó àwọn kọ́ọ̀pù ń kúrò níbẹ̀ wọn. Àwọn adjective kọ̀ọ̀kan wà tá à ń lò tó jẹ́ pé kò jẹ́ kí ìgbéyàwó, how to put things in places, kò jẹ́ kó rọrùn fún wa. Ẹ̀yin ọkùnrin wa, ẹ stop àti mọ́. No, we don't marry to correct ourselves. No, we don't marry to correct. You don't correct people. You don't marry. When you are correcting, you are pointing out the mistake. We marry to adjust. We marry to adjust. Ká túnra wa ṣe. Ẹ tiẹ̀ lè má correct mi. Irú nsìn tí mo bá ti wọ bíi fúnra mi, tí mo bá ti rí kọ́ọ̀pù, the first thing tí màá kọ́kọ́ ṣe ni pé màá gbé lọ fúnra mi. When you are correcting people all the time, you will be fighting. Ẹ mọ máa jà. Kí ló dé tó gbé kinní yìí kúrò bí? Pàwé yìí dé náà. Kí ló dé tó ṣe kinní yìí? Correction is like controlling. Correction is like you are telling that person wípé you didn't do it well, you are not doing it at all. Ṣùgbọ́n ọjọ́ tí wọ́n bá ṣe tó bá dáa, you are not gonna mark it. I don't get your question. Mama, can you tell us how your mom, please, your father? We need to know because you are old enough. Oh, men, we want you to correct, accept. Ẹ tún òyìnbó yín yẹn kọ, ẹ tún kọ wípé how to be a father or how to be a mother. Is that what you want to write? Ṣùgbọ́n tí a bá ń observe, tẹ́lẹ̀ wípé ibi tẹ́lẹ̀ yìí weak sí nìyí, you make that person to adjust. If you want anybody to adjust, you don't point to the ibi tí ò bá dáa all the time. Nínú àwọn nǹkan tó ń dìjà wa nínú ìgbéyàwó òun nìyẹn. Nínú nǹkan tó ń dìjà nínú ìgbéyàwó, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọ́n wá, "Ìyàwó mi ò kí ń gbọ́rọ̀, ìyàwó mi ò kí ń listen." Ẹ rí pẹ́yìn ọkùnrin onìkan lẹ́ ń ṣe "ìyàwó mi ò kí ń gbọ́rọ̀, ìyàwó mi ò kí ń listen." Àwọn obìnrin kò kí ń ṣe "ìyàwó mi ò kí ń gbọ́rọ̀, ọkọ mi ò kí ń gbọ́rọ̀, ọkọ mi ò kí ń listen." No, ẹ rí wípé women will not correct you, they try to make you adjust. Bàbá Túndé, kí ló dé tẹ̀ ṣe báyìí? Bàbá Túndé, kí ló dé tẹ̀ ju boxer yìí síbí? Bàbá Túndé, kí ló dé tẹ̀ ṣe nǹkan báyìí? Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀yin ni, alájà, mú boxer yìí kúrò ń bí. No, you cannot bend people. Everybody will bend themselves. You can't control an adult. We are all going to bend. You let them realize what they are not doing well. Then if there is a reason why all those things are not well done, then èyí ó correct rẹ̀ fúnra rẹ̀ èèyàn. It's not you instructing, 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 instructing. Àní máa instruct ara wa. When you are trying to correct someone all the time, you are gonna be instructing that person ní ìgbà gbogbo. Àní instruct ara wa, á rọra máa adjust díẹ̀ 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 ni. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá sọ pé má gbé pencil yìí síbẹ̀, tó bá di lọ́la tí wọ́n bá gbé, tó bá tún débẹ̀, tó bá pencil yẹn, is coming to warn. You don't warn your wife. Is coming to warn wípé sẹ́mi sọ fún ọ wípé ọ̀ lè gbé kinní yìí síbí, ọ̀ kì í gbọ́rọ̀. Kódà ẹlòmíì we go to the extent of insulting. Inú ìgbéyàwó kò kí ń ṣe bí tá a ti gbọ́dọ̀ máa sọkún all the time. Ẹni tó bá ní nǹkan tó fẹ́ sọ, àmì ẹ request, nítorí tó jẹ́ pé chatting ò láà fi program títí tí tòní ṣe. Àwọn obìnrin àtọ́jú ara wa dáadáa.
Àtọ́jú ara wa. A ti ń sáká jù, ọkọ mi lálẹ́. Thank you. We will settle on the bed. Oh, okay. Ẹ máa gbọ́ nǹkan tí ẹni yìí sọ. "Because of this correction, my husband has turned me to something else. I can't even face him to talk." Ṣe ti rí nǹkan tí correction wà fún nìyẹn. Correction máa ń kóyàn láyà jẹ. Tó sọ̀rọ̀, kí ló dé tó sọ bẹ́ẹ̀? No, it's not meant to be like that. Correction kì í jẹ́ kéèyàn kó free. Correction kì í jẹ́ kéèyàn kó free, kò kì í jẹ́ kéèyàn ó lè verbalize mind ẹ̀, kò kì í jẹ́ kéèyàn ó lè sọ nǹkan tó wà nínú ọkàn rẹ̀. That correction that we are talking about kò kì í jẹ́ kí kéèyàn ó lè sọ nǹkan tó wà nínú ọkàn èèyàn. Tó bá ti jẹ́ pé ìgbà gbogbo ó gbéwèé yìí síbí, kí ló dé tó gbé síbẹ̀? Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Kí ló dé tó ń ṣègbá? Kí ló dé tó ń ṣàwo? Kíní yẹn kọ́mọ̀ lọ́dọ̀ ẹ̀yin ọkùnrin. Ó máa ń kó ohun obìnrin jẹ ni. Ó máa ń kó obìnrin jẹ láyà jẹ. Ó máa ń kó obìnrin láyà jẹ. Ẹ̀yin obìnrin, ẹ tọ́jú ara yín. Stress pọ̀ nínú ìgbéyàwó fún obìnrin ju ọkùnrin lọ. Kí ni ìdí? Nítorí tó jẹ́ pé àwa là ń rí bíi the little, the youngest nínú ìgbéyàwó. Lábẹ́ àkóso obìnrin náà ló máa ń ṣiṣẹ́ jù nínú ìgbéyàwó. Tá a bá wá ń ṣe gbogbo kinní yà, tá a bá ń ṣe kinní yìí, a máa ń gbàgbé ara wa. A máa ń gbàgbé ara wa. Thank you. A máa ń gbàgbé ara wa. Kò yẹ ká gbàgbé ara wa. Àwọn obìnrin ò lámọ̀ sátẹ̀ lọ́kùnrin. Ọkùnrin ń wo fóònù, ọkùnrin ń ṣe léyìí, ọkùnrin ní side chick, ọkùnrin ní kódà ẹnìkan ka side chick ọkọ rẹ̀, ó mọ̀ pé tó 16, ó mọ̀ pé tó six side chick tí ọkọ rẹ̀ ní. As a result of this, àìsàn kékeré ló máa ń gbé àwọn ọkùnrin obìnrin down. Tó bá ti lè gbé èèyàn down tí àríbi ṣe, ó máa ń jẹ́ kéèyàn kan tètè kú. Àwọn obìnrin a ní enough time fúnra wa, so a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní wá enough time fún ara wa nísìnyí. Àwọn obìnrin, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní wá enough time fúnra wa, nítorí ara wa, nítorí ọkọ gangan, nítorí àwọn ọmọ wa. We are like all in all nínú ìgbéyàwó. Àwa nìkan ló máa ń ṣe gbogbo nǹkan. Obìnrin yóò dáná, obìnrin yóò fọṣọ, obìnrin yóò pọnmi, obìnrin yóò tọmọ kalẹ̀, obìnrin yóò fọmọ lọ́yàn, obìnrin yóò kógbẹ́, obìnrin yóò ṣe léyìí, obìnrin yóò tọ́jú ọmọ ní gbogbo ọ̀nà. Nítorí rẹ̀, a gbọ́dọ̀ fi ojú tó ara wa. Àwọn obìnrin ní ìsinyìí, àfojútóra wa mọ́. Tí wàhálà bá ti wà, àwọn ọkùnrin ò là ń fojú tó. Ọkùnrin mi ò tiẹ̀ tún máa threaten ìyàwó rẹ̀, ọkọ̀ jáde nínú ilé mi ni. It shouldn't be. Ẹ̀yin obìnrin, ẹ máa tọ́jú ara yín, ẹ tọ́jú ara yín. Ikú òjijì, Ọlọ́run ò ní jẹ́ kó mú àwa àti àwọn ọkọ wa lọ. Inshallah bikudratla, Ọlọ́run ò ní jẹ́ kó mú àwa àti àwọn ọkọ wa lọ. Ẹ tọ́jú àwọn ọmọ yín. Ẹ̀yin obìnrin, ẹ má gbé gbogbo mùrádì yín lórí ọkùnrin. Ah, 5 o'clock ti lù, bàbá Túndé ò tí ì dé, bóyá ti yà lọ́nà òkè odò. Ah, 6 o'clock ti lù, bóyá ti yà ní táǹkì òkè odò, bóyá ti yà ní táǹkì ẹlẹ́dú. Ah, wọ́n ní wọ́n rí ní táǹkì iléèwé, wọ́n ní wọ́n rí nígbà tó fẹ́ sọdá. Kí la fẹ́ sọra wa dà? Monitoring spirit, monitoring agent. Nítorí tí ò wá mú láyà àwọn ọkùnrin mọ́, it's easy fún ọkùnrin láti sọ wípé ọkùnrin lè fẹ́ ìyàwó tó pọ̀. A ní láti fojú tó ara wa. Ẹ̀yin obìnrin, ẹ fojú tó ara yín náà. Tẹ́ ẹ bá fojú tó ara yín, ikú téèyàn ò fọkàn sí olè yóò kú. Ẹ fojú tó ra yín, ikú téèyàn ò fọkàn sí òní èèyàn yóò kú. Ẹ jẹ oúnjẹ tó dáa, ẹ fóúnjẹ kalẹ̀ fọ́kọ yín. Tówó bá wà lọ́wọ́ obìnrin, ẹ fi owó kún owó ọkọ yín, ẹ fi sebẹ̀ tó dáa. Ẹ fi owó ọwọ́ yín, ẹ fi sebẹ̀ tó dáa. Tó bá jẹ́ pé 30,000 lẹ fi sebẹ̀, tọkọ wa sọ pé 20,000 nìyí, má torí pé ọkọ ò mú kalẹ̀ tó 30,000, ọ̀ wá níjọbẹ̀ tó dàn sára ara rẹ̀. Àìsàn tó ń ṣe obìnrin ó pọ̀ ju èyí tó ń ṣe ọkùnrin lọ. Ó pọ̀ ju èyí tó ń ṣe ọkùnrin lọ. Ẹ welcome ara yín. Ẹ wò ó, Báwo lẹ ti ṣe lè ṣe tó fi jẹ́ wípé àwọn ọmọ yín yóò mọ̀ yín? Òun náà ní àsìkò tí gbogbo rẹ̀ bá ṣe bó ti ṣe ṣe yìí, a gbúdọ̀ jẹ́ kí ká wà overwhelmed, kí emotion kó gba inú ilé dànù lọ́wọ́ wa. A gbúdọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ bó ti ṣe wù tó mọ. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé gbogbo ọjọ́ ayé wa a máa sátẹ̀ lọ́kùnrin ni, yóò gbá dànù. Dẹ́ta bá rí nǹkan tó ń bí wa nínú, tó ń bà wá nínú jẹ́, ẹ jẹ́ ká lọ fún counseling. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká lọ fún counseling. Mo fẹ́ kí àwọn àtọkùnrin àtobìnrin, mo fẹ́ kí gbogbo wọn kẹ́ ẹ request báwo ni nǹkan tá a fi lè ṣe tí infidelity yóò fi dínkù nínú ìgbéyàwó. Wọ́n ní ká sọ fún àwọn obìnrin, ẹ máa tọ́jú ọkọ yín, ẹ máa dáná, ẹ máa respect wọn, ẹ máa gba oorun fún wọn ní òrèkóòrè. Kò dín kinní pa, kò dín kinní kù, kò dín àgbèrè, kò dín kù. Kí ni nǹkan tá a wá ṣe? Nítorí tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tí àwọn ọkọ wa ń ṣẹ̀ wá tó pọ̀ jù, òun ni ẹ̀ṣẹ̀ àgbèrè yìí. Ẹ̀ṣẹ̀ táwọn ọkọ wa ń sàn tán ṣẹ̀ wá tó pọ̀ jù, òun ni ẹ̀ṣẹ̀ àgbèrè. Báwo la ṣe fẹ́ ṣe tí àgbèrè yìí yóò fi dínkù? Thank you, thank you. Ẹnìkan ní bàbá wọn ní àwọn ti rí, àwọn ti mú gúgúrú àwọn àti súpù àwọn ready, wípé kí àwọn bá lè enjoy turkey òní yìí. Inshallah bikudratla á sì enjoy rẹ̀, ṣùgbọ́n a máa máa parabolate náà ni. Nínú àwọn nǹkan tá a ní kí àwọn ọkùnrin obìnrin wa máa ṣe, a ní kán lọ ṣe family planning. A ní kán lọ ṣe family planning so that kán bá lè máa gba oorun fún yín ní ìgbà gbogbo. 98% obìnrin tó wà nílé ọkọ, tó wà ní ìbímọ, gbogbo wọn ni wọ́n ṣe family planning, àfi ẹni tó bá jẹ́ pé ó ń tọ́mọ lọ́wọ́, òun ló yá wọn kù. Ṣùgbọ́n tí wọ́n bá ṣe family planning, kò mí ní pé gbogbo ọjọ́kọ́jọ́ tẹ́ bá request fún sex, kò mí ní pé gbogbo ọjọ́ yẹn òní yóò wù wọ́n ṣe. Tó bá jẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta òun lẹ́ ń ṣe lọ́sẹ̀, tó bá jẹ́ pé ẹ̀ẹ̀mẹ́ta òun lẹ́ ń ṣe lọ́sẹ̀, tẹ́ ẹ ti wá ṣe ẹ̀ẹ̀méjì, ẹ̀ẹ̀méjì yẹn náà tó o. Ká mójú kúrò nínú nǹkan oní nǹkan, nítorí tí a lè mójú kúrò òun la ṣe ń ṣe é tó fi pọ̀ tó bẹ́ẹ̀, tó fi jẹ́ wá jẹ́ pé ó fi ń dìjà lẹ́ẹ̀rin wa. Despite the fact pé àwọn ọkùnrin wọ́n níyàwó méjì, wọ́n níyàwó mẹ́ta nínú ilé, àwọn ọkùnrin sì ń wọ́n sì lọ ń yàlè níta. Irú obìnrin kan wà ní orí péjì mi lónìí tó sọ wípé ìgbà gbogbo ló ń treat infection. Mo ní ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ ti ní. Ó ní virgin ló ń marry ọkọ òun, òun ò ní nǹkan kan, òun ni kò kí ń wọlé. Nísìnyìí, nígbà tí wọ́n mú àwọn wípé òun ní toilet disease, ó ní ọkọ òun sọ pé kò kí ń ṣe àrùn ìbálòpọ̀. Bẹ́ẹ̀ àrùn ìbálòpọ̀ ni. Kí ni nǹkan tá a lè ṣe gẹ́gẹ́ bí ọkùnrin? Ẹ lọ ra gold circle, ẹ gbé pamọ́, yóò protect yín. Gold circle ó condom yóò protect yín, yóò sì protect ọmọ, yóò sì protect ìyàwó gangan. Ṣé ẹ mọ̀ pé obìnrin míì lóyún sínú, ìyàwó rẹ̀, ọkọ rẹ̀ sì ní STD, ó ní chlamydia, ó ní gonorrhea, ó ní syphilis, yóò sì pass ẹ̀ sí ọmọ. Gbogbo àwọn wọ̀nyí, wọ́n lè jẹ́ kí ọmọ, wọ́n lè jẹ́ kí kójú ọmọ kó fọ́, wọ́n lè jẹ́ kí èèyàn ó ní abnormal baby. So as a result of this, we need to start taking precaution. Ìwọ ọkùnrin tó bá mọ̀ wípé ojú ẹ̀ ò kúrò níta, tàbí obìnrin tójú ẹ̀ ò kúrò níta, ẹ lọ gbé pálí gold circle tó jẹ́ pé tẹ́ bá ti ń lọ báyìí, ẹ kàn rọra mú sínú báàgì tàbí kẹ́ ẹ mú sínú kinní yín. Tẹ́ bá sì ti débẹ̀, ẹ yọ lé lọ́wọ́, yóò mọ nǹkan tẹ́ fẹ́ ṣe. Ó wà very very important. Ẹ̀yin obìnrin, má lọ ṣe family planning nítorí tó jẹ́ pé kó bá lè máa ṣe sìná. Then ẹ má jẹ́ kí jealousy kó wà, nítorí tí mo fẹ́ ṣe, mo ti ṣe kinní nísìnyìí, kí n wá máa befriend, kí n máa befriend ọkọ mi, ọ̀rẹ́ ọkọ mi, kí n máa befriend àbúrò ọkọ mi, ẹ̀gbọ́n ọkọ mi. It shouldn't be, it shouldn't be. A gbọ́dọ̀ fún ara wa ní respect. A gbọ́dọ̀ fara wa ní respect. Ẹ̀yin ọkùnrin, kí ló dé tẹ̀yin èèyàn ẹ apply, Request wípé ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ kẹ́mi nìkan kí n máa sọ̀rọ̀. Ọjọ́ tí mo bá fẹ́ fi ṣe chatting program, I will let you know that it is chatting program. I won't have much to say, but olúkálùkù bá wá tán bá bẹ̀rẹ̀ sí ní mú opinion rẹ̀ kalẹ̀, torí nísìnyìí gbogbo obìnrin ló wá ń bá mi: ọkọ mi ń yàlè, ọkọ mi ń ṣe léyìí, ọkọ mi ń ṣe tọ̀hún. Gbogbo nǹkan tá à ń kọ́ wọn nísìnyìí ni pé ignore. It's not advisable kí obìnrin kó ṣe family planning without men consent, ṣùgbọ́n tó bá ti dàgbà, ó mọ̀dí tó ń fi fẹ́ ṣe é, nítorí tó jẹ́ pé ọkọ míì kò fọwọ́ sí i kíyàwó rẹ̀ lọ ṣe family planning, tó ló ní lọ́kàn pé tíyàwó bá ti ṣe family planning, yóò máa dọ́kọ ká. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀, irú àwọn obìnrin bẹ́ẹ̀ tí wọ́n sì ti bímọ dáadáa tẹ́lẹ̀, mo wà lára àwọn tán máa ń encourage wọn pé kí wọ́n gba abẹ́rẹ́, wọ́n nìkan gba abẹ́rẹ́ lọ hospital. So one way or the other, èèyàn lè ṣe é tó bá jẹ́ pé ọkọ tí ò ní gbà kéèyàn ó ṣe ni, tí yóò sì máa súnmọ́yàn, tó yóò dé tí wọ́n ní kéèyàn ó lọ ṣẹ́, tó yóò dé tí wọ́n ní kéèyàn ó lọ ṣẹ́. Irú obìnrin yẹn lè ṣe é, nítorí anybody after 25 years, you are liable to any decision you take. Tó bá take it dáadáa, good luck. If you didn't take it very well, ìwọ ò ní wọ́n padà, ìwọ ni wọ́n gbé ẹ̀bi rẹ̀ fún. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Torí tí èèyàn bá lóyún, tí oyún yẹn tí èèyàn ò fẹ́, ìwọ ni wàá lọ sẹ́, ìwọ ni wàá sì jẹ̀rora. Torí ẹ̀ lásán ẹ̀ encourage gbogbo ọkùnrin tán bá mọ̀ wípé àwọn ò lè mára dúró, wípé kí wọ́n lọ ṣe bó ni wọ́n pè é. Ọkùnrin tí ò bá lè mára dúró, ẹni kó lọ. Mo máa ń sọ fáwọn obìnrin, ẹ wò ó, gbogbo nǹkan tá à ń sọ yìí kì í ṣe nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Tọkùnrin ò bá lè mára dúró, ẹ jẹ́ kí wọ́n lọ ra kọ́ńdọ́ọ̀mù, kí wọ́n pín kọ́ńdọ́ọ̀mù sí inú báàgì wọn, sínú àpò wọn, so that ọjọ́ tí wọ́n bá lọ tí wọ́n bá rántí, tàbí tí wọ́n rí ẹni tí wọ́n bá lò pọ̀, wọ́n sì lè yọ. Lóòótọ́ kò wà hygienic, kò sì dáa, kò sì ní jẹ́ kéèyàn ó ní ìgbéyàwó tó jẹ́ alárinrin, but ibi tá a lo ayé kan nìyẹn. Rate at which tí àwọn obìnrin fi ń tí wọ́n fi ń ní àìsàn, irú ẹnìkan sọ wípé òun ní STD tó jẹ́ pé ó block fallopian tube òun. Mi ì mọ how far is true, ṣùgbọ́n ó máa sọ bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ọkọ rẹ̀ ń wálé, wípé kéèyàn ó súnmọ́ rẹ̀ yàn, kọ́kọ́ ti ṣe báyìí, kó ti sùn lọ, kán wá sọ pé kinní kan sọ wípé àwọn tó ṣe wípé àwọn ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe gbogbo àwọn nǹkan tó tọ́ àti tó yẹ tí ò ní fún wa ní ìbànújẹ́ ọkàn. Ọkùnrin lè ṣe family planning, obìnrin lè ṣe family planning. Ọkùnrin, ẹ ṣe family planning. Family planning tọkùnrin lè ṣe, òun ni kó máa ra kọ́ńdọ́ọ̀mù. Ọkùnrin tó bá dẹ̀ fẹ́ ṣe vasectomy, kó lọ ṣe, kó lọ gé spermatic cord rẹ̀. Òun la ṣe lánàá. Tó bá gé spermatic cord rẹ̀, yóò jẹ́ kó ní azoospermia. Yóò tó bá bá obìnrin lò pọ̀, sperm rẹ̀ ò ní kúrò níbi testicle rẹ̀, kò sì ní cause wàhálà kankan, kò ní cause wàhálà kankan bó ti ṣe wù tó mọ, kò ní cause wàhálà. N ò lè like ẹ. Ó dàbí kan sọ fún àwa náà wípé ká lọ gbé uterus wa, wípé ká lọ gbé kúrò. Bẹ́ẹ̀ náà lórí bí ìgbà tán sọ pé ká lọ gbé uterus wa kúrò ní African men tó jẹ́ pé wọ́n fẹ́ bímọ at the age of 70, wọ́n fẹ́ jẹ́ kí obìnrin kó mọ̀ wípé àwọn lè ṣe. Tíyàwó wọn bá kú ńkọ́? Ọkùnrin máa ń ronú ju àwọn obìnrin lọ. Ọkùnrin máa ń ronú ju àwọn obìnrin lọ. Ẹni tó bá fẹ́ bá wa sọ̀rọ̀ òní nísìnyìí, mo ní chatting program ní kinní yìí. Ẹ fẹ́ fi ṣe chatting program, ẹ fẹ́ kémi nìkan máa rojọ́. I don't want to continue talking because everything that I'm saying now is something that we've said before, tó jẹ́ pé a ti sọ, a ti sọ, a ti sọ, a ti sọ nípa rẹ̀. It's just like me repeating myself: do this, do this, do this, do this, do this. Tí ò bá sí mi ní pẹ́ parí ètò ni. It's nearly one hour. Tí ò bá ti sí ẹni tó fẹ́ sọ̀rọ̀ mọ́, mo màá bímọ wọ 110 years. Ẹ jẹ́ kí n pàtẹ́wọ́ fún yín. Àwọn ọmọ tí ó gbé pò nìyẹn o, àwọn ọmọ tí ó gbé pò. So ìyàwó mélòó lẹ fẹ́ tẹ́ bá fẹ́ bímọ wọ 110 years? Ẹ wo My sister ti ń sọ pé congratulations. Tẹ́ bá fẹ́ bímọ wọ 110 years, ìyàwó mélòó lẹ fẹ́ fẹ́? Torí tẹ́ bá fẹ́ mẹ́rin gan, mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ti dàgbà kẹ́ tó wọ 10 years. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn yóò ti dàgbà kó tó di pé wọ 10 years. Ọlọ́run yóò bá yín tọ́ àwọn ọmọ yẹn, inshallah àbíkú dàtà. Ẹ jẹ́ ká gbé rẹ́rìn-ín. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọkọ tí ò bá jẹ́ kí ìyàwó rẹ̀ kó ṣe family planning, insecurity ló ń darú wọn láàmú, low self esteem, nítorí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọ́n rí bí ìgbà tó jẹ́ pé certificate aṣẹ́wó ò ní kíyàwó àwọn kó ṣe family planning. Wọ́n rí bí certificate aṣẹ́wó wípé kò sí ẹni tí ò ní lè bá sùn, bí certificate aṣẹ́wó ò ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n rí family planning sí. So ọkùnrin tí ò bá gbà kíyàwó rẹ̀ kó ṣe family planning should not ready láti abort oyún fún ìyàwó wọn, torí àwọn ọkùnrin wà selfish or something. Wọn ò ní gbà kíyàwó wọn ṣe family planning. Tíyàwó wọn bá ti wá ní oyún, wọ́n wàá mú owó kalẹ̀ lọ abort ẹ̀. Ìwà ìkà nìyẹn. Abortion wà very very painful. Abortion wà painful. Wọ́n wàá máa encourage wọn, kò ní dùn ọ́. Mo hate ọkùnrin nínú ọkàn mi when I was working in private hospital. Ìgbà gbogbo ni wọ́n máa mú ìyàwó wọn wá, ìgbà gbogbo ni wọ́n máa mú àwọn ọmọ kéékèèké yẹn wá sí abortion. Ó kún nǹkan tí kò jẹ́ kí n like àti sọ̀rọ̀ nípa sex, nítorí tó jẹ́ pé to me, kò sí nǹkan kan tí ẹ tá a bá sọ pé à ń kọ́ àwọn ọkùnrin ìyẹn ẹsẹ̀ mọ́wíyàwó yín. Men, ọkùnrin tó bá fẹ́ change, òun ló fẹ́ change. Kò sí ọkùnrin tí ò kí ń súnmọ́ ìyàwó wọn ní ẹ̀rín wípé èèyàn ò bímọ lémọ. Obìnrin míì lè ṣẹ́yún lẹ́ẹ̀mejì. Obìnrin míì, wọ́n mọ̀ mú wá ni wọ́n mọ̀ encourage wọn, èyí kò ní dùn ọ́, kò ní ṣe, wọ́n wàá ra nǹkan fún wọn. Ìwà ìkà pọ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin when it comes to sex, and that is the reason why I don't like wherever they are talking about sex, torí kì í ṣe pé bóyá àwọn ọkùnrin yìí, they don't know what to do. They know what to do. Ọkùnrin míì yóò tún go to the extent pé òun ò ní lo rọ́bà dáàbòbò, wípé òun like skin to skin. Ò ní lo rọ́bà ìdáàbòbò, ó like skin to skin, yóò sì tún lóògùn tí ò ní jẹ́ kó tètè ejaculate. So it's like a punishment. So when tí mo bá lọ any program tí wọ́n bá encourage sex, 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 that is good. So irú yẹn dá tọkọ yín bá tó bá fast enough tó jẹ́ pé ó lè ṣe withdrawal method. Withdrawal method ó máa ń fail lọ́dọ̀ àwọn míì, nítorí tó jẹ́ pé ẹlòmíì sẹ́mọ̀ àsìkò tó fẹ́ withdraw yẹn, kó tó sọ pé òun jáde báyìí, díẹ̀ ti kan sí i. So òun ni kò dẹ̀ kí ń jẹ́ kí ọkùnrin míì kó accept oyún yẹn. Òun ni kò kí ń jẹ́ kí ọkùnrin míì kó accept oyún, tí ó mọ̀ sọ pé ìdásí, ìdásí, ìdásí. Ṣùgbọ́n èmi ò like abortion. Abortion wà very delicate sí obìnrin. Bẹ́ẹ̀ ni, abortion wà very very delicate. Then nítorí ìyẹn ni ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni wọ́n ń ṣe súnmọ́ ìyàwó wọn, torí wọn ò fẹ́ kó abort, wọn ò dẹ̀ fẹ́ kó ṣe family planning, torí wọ́n mọ nǹkan táwọn ń fi ojú obìnrin rí níta, especially àwọn single parent àti àwọn opó àti àwọn tó jẹ́ wípé kínní, wọ́n mọ nǹkan tí àwọn ń fi ojú wọn rí ní ìta. So ọkùnrin míì kò feel secured wípé kíyàwó rẹ̀ kó ṣe family planning. So ọkùnrin míì, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, àsìkò tí ìyàwó rẹ̀ bá ń wọmọ lọ́wọ́, kò ní súnmọ́ dàbí alára. Once in a while ni yóò máa súnmọ́, yóò máa lọ satisfy ara rẹ̀ níta, nítorí tó mọ̀ pé tí ẹni yẹn bá lóyún, yóò lọ abort ẹ̀. Yes, it is possible. Tí ọkùnrin yẹn tí ò bá smart enough, tí ò bá yára enough, kínkínní lè kàn síbẹ̀, and all what we need is just one sperm kí fertilization kó tó ṣẹlẹ̀, is just one sperm wípé kí fertilization kó tó ṣẹlẹ̀. All what we need is just one sperm. So as a result of that, at times withdrawal method ó máa ń fail. What type of help? Kò sí nǹkan tí èèyàn fi pè lónìí, but ní ọ̀la èèyàn lè pè.
But ní orí TikTok, àwọn èèyàn lè wá, but ní ọ̀la I will have another line tó fi jẹ́ pé àwọn èèyàn ò fi pè ní ọ̀la, inshallah bikudrat line. I will have another line tó fi jẹ́ pé àwọn èèyàn ò fi pè. Reason tí mi fi take it serious, ọjọ́ tí mo bá mú fóònù wá ibí yìí, àwọn èèyàn ò ní pè. So, and I can't be going round with different phones. I can't be going round. Then nínú àwọn nǹkan tí yóò jẹ́ kí ìgbéyàwó wa kó ní ìfọ̀kànbalẹ̀, ẹni tó bá wo péjì mi ní àná, àwọn èèyàn wọ́n rò wípé mo ń defend àwọn obìnrin. Mi ì defend wọn. Nǹkan tó ń wà lórí table mi, ẹ wò ó, ẹ wo bí kíní yìí ṣe pọ̀ tó. Complain ni, àwọn complain kọ̀ọ̀kan òun ló wà bó ti ṣe wà yìí. Ẹ rí complain àti ọjọ́ tí mo bá fẹ́ ṣe bó ni wọ́n pè é anatomy, bó ti ṣe wà yìí sẹ́rí òní yìí, lack of loyalty, trust, communication, finance, gbogbo àwọn nǹkan tó jẹ́ pé tí àwọn èèyàn bá ní problem, tí mo bá ṣe dispute resolution, so àwọn nǹkan tó pọ̀ sí problem wọn, tí wọ́n bá ti ń ro ẹjọ́ fún mi, màá bẹ̀rẹ̀ sí ní máa chat ẹ̀ wípé ok, ọkọ rẹ̀ infidelity, torí rẹ̀ kò kí ń súnmọ́ ọkọ rẹ̀, kò kí ń wọlé lásìkò, so ọkọ rẹ̀ kinní kan, no benefit of doubt. Ẹ wò ó, òní gbogbo eléyìí. Ṣùgbọ́n ọjọ́ tẹ bá lẹ mú kinní wá, àwọn èèyàn ò ní ṣe. Ní àná, sheikh mi kan, mo pàdé kinní wọn ní FY page mi. Wọ́n wá sọ wípé obìnrin tó bá dáa, wípé obìnrin tó dáa, tó jẹ́ obìnrin alálùbáríkà, ó gbúdọ̀ ní nǹkan mẹ́ta yìí. Kí ni nǹkan mẹ́ta yẹn? Wọ́n ní tí ọkọ àtìyàwó bá jà, obìnrin ò ní ẹ̀tọ́ àti máa dúró de ọkọ rẹ̀, kó jẹ́ pé ọkọ rẹ̀ ni yóò kọ́ sọ wípé sorry. Another thing òun ni kó jẹ́ wípé kò ní dáná fún ọkọ rẹ̀. Another thing òun ni kó jẹ́ wípé ìgbàgbọ́ òun ni yóò máa jàre tí any misunderstanding, any problem, any wàhálà bá ṣẹlẹ̀ báyìí, yóò make sure wípé òun rojọ́ tó fi jẹ́ pé yóò jàre. Mo wá iron ẹ̀ out, mo analyse ẹ̀. It depends. Ní ayé ọjọ́ ọ̀hún, tí ọkùnrin bá dàgbà ju obìnrin lọ, ó máa ń jẹ́ kí ọkùnrin tọ́jú obìnrin ni. But ní ìsinyìí, àwọn ọkùnrin wa, okay, I didn't see your comment. Kìíní kan máa gbé wá nísìnyí, Táíwò. Àwọn ọkùnrin wa, bí wọ́n ṣe dàgbà tó, kò sí maturity, kò sí maturity. Tí àwọn ọkùnrin wa tán dàgbà ní ayé òde òní, tí wọ́n bá fẹ́ ọmọ kékeré, they treat them like ọmọ. They don't treat them jọjọjọjọjọ. They be controlling them: go and do this, go and do that. They don't make them feel like a wife. They make them feel like a child. So like you are leaving your parent to go and live with another parent. So the only thing tó fi yàtọ̀ kò sí ju wípé bóyá wọ́n ní ìbálòpọ̀. Bí gap bá ṣe wà lẹ́ẹ̀rin ọkọ àtìyàwó sí, òun ló ṣe yẹ kí obìnrin kó enjoy ìgbéyàwó yẹn sí. But I think it's changing, it's changing, really, really changing. 28, so it's just like your father's age, 28, 48, 20 years. 20 years is okay, it's not too bad, nítorí tó jẹ́ pé 20, 48 years, 48 years, middle age ló sì wà, kì í ṣe pó dàgbà lọ títí. 48 years is still active, ó active. 48 years active. Ó yẹ kí 48 years kó lè behave bí ọ̀dọ́. But most of the time, tí age gap yẹn bá ti pọ̀ jù, respect máa ń pọ̀. Olóbìnrin nídìí àti fún ọkùnrin ní respect tó pọ̀ gan, then controlling máa ń wà. So be prepared for that, be prepared for that. Big respect, controlling. Yídà oníyàwó ńlé o, kò níyàwó ńlé o, ó máa máa direct èèyàn ni, nítorí tó jẹ́ pé gap tó wà lẹ́ẹ̀rin èèyàn, gap kan direct èèyàn ni. Gap tó wà lẹ́ẹ̀rin èèyàn, gap kan direct èèyàn ni. And all the time you are going to be seeing yourself on the side of hey, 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 hey.
So yóò sì tọ́jú èèyàn. Bí gap bá ṣe pọ̀ lẹ́ẹ̀rin ọkùnrin àti obìnrin sí, bẹ́ẹ̀ ni ọkùnrin ṣe máa ń tọ́jú èèyàn. Àwọn ọkùnrin tí wọ́n fẹ́ fẹ́ yàwó ni o, tí ì ṣe àwọn ọkùnrin tí wọ́n fẹ́ fẹ́ ọmọ kékeré nítorí kan bá lè mọ́ dàgbà, nítorí kan bá lè mọ́ kú, nítorí kan bá lè mọ́ ní ìpàkè. If you DM me, I don't give my number just like that. You will DM me first. You tell me what is happening. So if there's need be for me to give you my number, then I will do. Then if it is marriage, I want everybody to be preparing their mind that they are going to pay me if they are coming for private chat on marriage. Please pay me. Ẹ sanwó. Èmi náà ti retire. Coming out to talk, I'm paying for net, I'm paying for internet. I'm paying for internet. I'm paying for phone. My phone is bill pay. Either I use it or I don't use it. I'm gonna pay. Iná ni mo tàn kalẹ̀ yìí, and mo dẹ̀ máa jẹun. So tí mo bá sọ, táwọn èèyàn bá sọ, kílẹ̀ ò tó mọ́, thank you very much, thank you. Kílẹ̀ ò tó mọ́, mo lè ní bí 200, mo lè ní bí 200 messages. I want this, I want that. Àwọn Nàìjíríà, ordinary 10,000, tí mo bá ní kán san 10,000, I will just be chatting, nobody will come back to me. So ẹ̀yin náà put me into consideration. It's not all that easy to be coming out, to be stressing your brain what to say, read, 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 and kí n fi wá kí n máa dá everybody lóhùn. Thank you, thank you, thank you for the gift. Thank you. I really appreciate. Thank you. So nínú reply mi, analysis tí mo ṣe fún nǹkan mẹ́ta yẹn, kò common lọ́dọ̀ ọkùnrin dúdú kí wọ́n apologize, wọ́n yà mọ̀ fi bold face ṣe ni. So mi rò wípé ó wọ́pọ̀ ní ọ̀dọ̀ obìnrin dúdú tó jẹ́ pé yóò wá sọ wípé àfi kọ́kọ́ kó kọ́kọ́ apologize sí òun, but ó ní ọ̀nà, oríṣiríṣi ọ̀nà tí àwọn ọkùnrin wa tí wọ́n máa ń gbà apologize. I could see, I've told this story. Thank you. I've told this story. I don't know what happened ní ọjọ́ kan, and I think there were just little kíní lẹ́rìn èmi àtọkọ mi. We don't usually argue, but I don't know, maybe he just observed that I wasn't happy. Kí n tó dé lálẹ́, wọ́n ti lọ ra very beautiful, lovely jalamiya. I don't know where he got it from. Yeah, if your husband always apologize, you are fortunate, you are lucky. Wọ́n wá lọ ra beautiful jalamiya tó jẹ́ pé it was green colour. Bí mo ṣe dé, mo dáná tán pápápá, bá ṣe sùn nìyẹn. Ìgbà tó dọjọ́ kejì, wọ́n mú jáde, so like it. It was so beautiful. I remember he bought it from Flora. That is another way of apologizing. He bought it from Flora. Even gan, it was harmless, torí àwọn like kéèyàn ó wọṣọ tí ò ní apá, but nígbà yẹn apá mi kò tí tó báyìí. I cannot wọṣọ tí kò ní apá nísìnyìí. I need to use something to bo, if not, ó máa tóbi jù. Ìgbà yẹn apá mi gangan kò ju báyìí lọ. I was wearing size 8, size 10, though I'm only wearing size 10 and size 12 nísìnyìí. So then I was now wondering in my head wípé what made him to go and buy this beautiful. I kept it to the extent ọjọ́ tí mo ń lọ hajj, aṣọ yẹn ni mo wọ̀ lọ. So it's another way of saying I'm sorry. It's not all the time. To me, I don't buy the idea. Okay, I don't buy the idea wípé lónìí apologize, lọ́la apologize. So if you make apologizing to be the only thing that tó lè relieve anger yín, people will be taking advantage of you. Any little thing, wọ́n ní tẹ́ bá ti sọ pé kó má bínú, ara rẹ̀ yóò rọ̀. So people will be taking advantage of you. Mo wá sọ, ṣùgbọ́n ibi tí mò ń lọ gangan òun ni wípé bàbá yẹn wá sọ wípé àwọn obìnrin, ó ní kò sí bí ìjà ṣe tó nínú ilé, wọ́n ní ká make sure pé à ń dáná fún àwọn ọkọ wa, in which we do all the time, we always do. But ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí misunderstanding bá ti wà lẹ́ẹ̀rin àwọn àtìyàwó wọn, wọn ò ní wálé wá jẹun. Ọkùnrin mi ò ní wálé wá sùn lásìkò. Ọkùnrin mi ò ní, kò ní, kódà kò ní súnmọ́ ìyàwó rẹ̀. Ọkùnrin mi ò sì ní fún owó oúnjẹ kalẹ̀.
Ẹ bá need advice mi lórí marriage, be prepared to pay me. Kódà tí ò bá ju kínkínní lọ, prepare yourself that I'm gonna pay. Ọkùnrin mi ò ní jẹun, ọkùnrin mi ò ní mú owó oúnjẹ kalẹ̀, ọkùnrin mi ò ní súnmọ́ ìyàwó rẹ̀, ìyàwó mi yóò máa dáná, ọkùnrin mi ò ní jẹ. But ìgbà tí màá yẹn ń sọ lánàá, èmi náà ń rọ gbogbo àwọn obìnrin tó bá ní obìnrin tó jẹ́ pé when there is misunderstanding lẹ́ẹ̀rin yín àti ọkọ yín, tí ẹ bá kì í dáná, ìyẹn is not good, ìyẹn ò dáa tó, ìyẹn ò dáa. Obìnrin tí ò bá kì í dáná, obìnrin tí ò bá kì í dáná, tó bá jẹ́ pé ní kinní ni, tó bá jẹ́ pé Nàìjíríà lẹ wà, 10,000 péré ni. But if it is not Nigeria, tó bá jẹ́ pé Europe ni, I collect Europe kinní. Tó bá jẹ́ pé UK ni, I collect UK currency. I collect currency according to the country. So ẹni tó bá wà ní UK kò lè fọkàn sí pé máa sọ̀rọ̀ 1 hour, 2 hours, máa gba 10,000 lọ́wọ́ ẹ̀. No, you speak with every part of your body. Before, I usually do it lọ́fẹ̀ẹ́, but mo ráwọn tó jẹ́ pé they are collecting €250, £250, and people were paying it. So then doing it lọ́fẹ̀ẹ́, I'm not going to eat. Ọlọ́run ó ṣe nínú iṣẹ́ yín. No, I need to do it. You need to do all the work yourself because God has given you your brain. You need to do the work. Tá a bá rí obìnrin tó jẹ́ pé nítorí tí òun àti ọkọ rẹ̀ ń jà, ẹ̀ kì í dáná, ẹ wò ó, ẹ̀yin ìyá mi, kò dáa. Obìnrin tí ò bá kì í dáná, ọkọ rẹ̀ yóò lè differentiate oúnjẹ rẹ̀ pẹ̀lú oúnjẹ tó wà níta. Ẹ má jẹ́ ká tanra wa. Ọbẹ̀ tó wà níta, àwọn ọbẹ̀ ilé olóúnjẹ, wọ́n máa ń dùn ju ọbẹ̀ wa lọ o. Ọbẹ̀ ilé olóúnjẹ, wọ́n máa ń dùn ju ọbẹ̀ wa lọ. Ẹ mọ ìdí? Thank you, thank you, thank you for the gift. Ẹ mọ ìdí tí àwọn ọbẹ̀ yẹn fi máa ń dùn? Wọn ò kí ń boil ẹran, wọn ì boil ẹ̀, ẹran òòjọ́ ni wọ́n ń sè. Wọn ò kí ń dín ata, wọn ò kí ń dín epo, wọn ò ní dín, wọn ò ní sè é ní ìsè tí wọ́n fi gbé kaná lọ́la, nítorí tó jẹ́ pé wọ́n ń gbàdúrà wípé kí àwọn kó sè é tán, kí àwọn kó sè é kó sì tán lọ́jọ́ yẹn. Tó jẹ́ pé tí ẹ bá lọ ra iyán, bí sẹ̀mó lẹ rà ni, tẹ́ ẹ bá run ilá wọn, taste rẹ̀ yàtọ̀ lóòótọ́. Kò kí ń ṣe pé torí tí àmọ́ bẹ́ẹ̀ sè o, ṣùgbọ́n nítorí tó jẹ́ pé èyí tán lọ ń jẹ nílé olóúnjẹ, ó fresh. So ìwọ obìnrin tí problem, tí wàhálà kínkínní bá wà lọ́dọ̀ àwọn àtọkọ rẹ, tó wá sọ pé ó máa wà alright, tó dáná kalẹ̀, that is good. Tí ò dáná kalẹ̀, that is not good. Ìyẹn ò dáa. Ó máa ń jẹ́ kí inú ilé kó tètè kéké wélé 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 wélé. Ó máa ń jẹ́ kí inú ilé kó tètè dàrú. Then ó máa ń jẹ́ kí àwọn ọmọ èèyàn kí wọ́n lànà nílànà ọ̀làjú, ní èyí tó jẹ́ pé tó bá di ní ọ̀la, tí àwọn náà bá délé ọkọ, tàbí tí ọlọ́kùnrin náà tó bá fẹ́ yàwó, yóò ti rí wípé bígbà tó jẹ́ pé anytime there is any problem between you and your wife, you don't need to eat, you don't need to eat at home. Then obìnrin náà ti rí bígbà tó jẹ́ pé nǹkan tó normal ni wípé kí èèyàn, tí èèyàn àtọkọ èèyàn bá ti ń jà, wípé kí èèyàn má dáná. Ṣùgbọ́n mo mọ̀ wípé 70% obìnrin máa ń dáná tí àwọn àti ọkọ wọn tí wọ́n bá ní problem. 70% obìnrin wọ́n máa ń dáná. Àwọn tí ò kí ń dáná kò tiẹ̀ wọ́pọ̀. Tí wọ́n bá sè é kalẹ̀ tí ọkùnrin ò bá jẹ, torí àwọn kan sọ fún mi pé táwọn bá sè é, àwọn kan waste ẹ̀ ni, wípé tí ò bá di ọjọ́ tínú rọ̀ ọ́, kò ní jẹ oúnjẹ yẹn. Ilé ibi tọkùnrin yẹn ti ń bọ̀, ibẹ̀ ló ti kọ́. So gbogbo àwọn obìnrin, ẹ jẹ́ ká fi ṣe mandatory: when you and your husband, when there is any problem, make sure you cook. Ìyẹn máa ń jẹ́ kí gbólóhùn asọ̀ kó tètè tán. Dẹ́ ẹ̀yin ọkọ wa, mo ti send sí àwọn àáfàá méjì tí wọ́n bá ẹ̀yin ọkọ wa, tó jẹ́ pé tẹ́ bá ti ń jà, tẹ́ bá ti ń bá àwọn ìyàwó yín jà, ẹ̀ ní jẹun nílé, ẹ̀ ní súnmọ́ wọn, ẹ̀ ní mówó oúnjẹ kalẹ̀, ẹ̀ ní bá wọn sọ̀rọ̀. Mo ti send sí àáfàá Arif, is highly intelligent, àti Aníyìkáyé, Sheikh Aníyìkáyé Kátìbí. Yeah, whose money is wasting. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò rí bẹ́ẹ̀ yẹn.
Wípé owó àwọn ni àwọn ń waste. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn ò rí bẹ́ẹ̀ yẹn. So a ní jẹ́ kí àwọn ọkùnrin kí wọ́n waste owó wa. Okay, Amake Ade want to talk to me about her health. When I finish, you can just type it if you're online. If you're not online, I will get back to you when I finish. So ìyẹn wà bẹ́ẹ̀. Then bàbá yẹn tún sọ̀rọ̀ lórí kinní kan ní èyí tó jẹ́ pé ó common, ó common, ó common lọ́dọ̀ àwọn obìnrin. Tí ìjà bá ṣẹlẹ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àti obìnrin, àwọn obìnrin ó máa rojọ́, wọ́n máa tú gbogbo àṣírí. Kódà ẹlòmíì yóò rojọ́ débi wípé ọkọ mi lóògùn, ó fẹ́ bá mi sùn, mo ti ṣe ọ̀ ní ìdí àti rojọ́. Tó o bá rojọ́ torí kó o bá lè jàre, àwọn tó ń rojọ́ sí wọn ò ládé tán fẹ́ gbé fún ọ, wọn ò dẹ̀ lẹ́gba tán fẹ́ fi nàyàn. So tí ọkọ èèyàn àtèèyàn bá jà, ó ní dèédé àṣírí téèyàn lè tú. Obìnrin míì, kó bá lè jàre, yóò máa ro ẹjọ́ bí ìgbà tó jẹ́ pé tẹ́ bá ti pàdé ọkọ rẹ̀ kí wọ́n bẹ́. Ọkùnrin míì yóò máa tú gbogbo àṣírí bí tẹ́ bá ti pàdé ọkọ ìyàwó rẹ̀ kí wọ́n bẹ́. Ọkọ àtìyàwó ò kì í fi ẹnu rojọ́. Ọkọ àtìyàwó kò kí ń fi ẹnu rojọ́. Òun ni my sister ń sọ yìí, wọ́n ní àwọn yà mọ̀mọ́ rẹ́rìn ni. Obìnrin míì yóò tú gbogbo àṣírí torí kó bá lè jàre. Èmi ò kí ń dáre. Àwọn tó máa wá ọ̀dọ̀ mi, wọ́n mọ̀ pé mi ò kí ń dáre, mi ò kí ń dẹ́bi. Ibi tí mo ti máa ń dáre, tí mo ti máa ń dẹ́bi, kò sí ju pé tẹ́yìn nìkan bá rojọ́ sí mi, nǹkan tẹ́ ẹ sọ yẹn nínú ẹjọ́ tẹ́ ẹ rò máa jẹ́ kẹ́ ẹ mọ̀ ibi tẹ́ ẹ ti ṣe nǹkan, what you shouldn't have done. Ṣùgbọ́n tẹ́yìn méjèèjì bá wà, máa analyse ọ̀rọ̀ fún yín ni. Ọkọ àtìyàwó ò kí ń fi gbogbo ẹnu rojọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kò síbi tí kò ní ro ẹjọ́ dé nítorí kán bá lè dá láre, nítorí kán bá lè mọ̀ pọ́n tọ́jú ilé. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin kò síbi tí ò ní rojọ́ dé nítorí kán bá lè mọ̀ pé wọ́n ń cheat rẹ̀. Ọ̀ nídìí àti tú gbogbo àṣírí ọkọ rẹ̀, ọ̀ nídìí àti tú gbogbo àṣírí ìyàwó rẹ̀ nítorí káwọn èèyàn kan bá lè dán ọ láre. Mo analyse yẹn náà lánàá. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì, ẹ̀yin obìnrin, ẹ tọ́jú ara yín. Tẹ́ bá rí ní àárọ̀ yìí, àná mo gbọ́ ní orí ètò kan tí wọ́n ti interview Mama Rainbow. Mo gbọ́ ní orí ètò Mama Rainbow kan, Mama Rainbow sọ pé ìyà tó jẹun nígbà tí ọkọ ń kú, ó ní òjò ni yóò bòsẹ̀ rẹ̀. Tí obìnrin bá kú, àwọn ọkùnrin máa ní opportunity àti fẹ́ ìyàwó mi. Ṣùgbọ́n tí ọkùnrin bá kú, àwọn obìnrin àkí ní opportunity àti fẹ́ ọkọ mi nítorí ọmọ tó ti pọ̀. Nítorí tá a bá kó, ẹ̀rù tún máa ń bà wá wípé tá a bá kó ọmọ lọ ilé ibi tí ọkọ wá, ibi tí ọkọ tuntun tá a fẹ́ wà, wípé bóyá àwọn ọmọ wa ò ní free níbẹ̀. So a prefer ká máa kó àwọn ọmọ yẹn ká. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti wà widower àti àwọn tí ọkọ fi kalẹ̀, ó ní wọ́n padà wá ń bá mi age of 50 kìíní kan nísìnyìí pé àwọn wá ọkọ. They are not actually looking for ọkọ, nítorí tí gbogbo àwọn ọmọ yẹn ti jáde, wọ́n ń wá olùbádámọ̀ràn. But àwọn ọkùnrin nígbà tó kéré yẹn, òun náà ni wọ́n ti padà lọ fẹ́ ọkùnrin míì, tí wọ́n ti padà lọ fẹ́ ìyàwó míì, sorry, tí wọ́n ti padà lọ fẹ́ ìyàwó míì. So àwọn obìnrin, ìwọ̀nba ní ká kó gbogbo ọkàn wa lórí ọkùnrin. A ọkọ mi yàlè, ọkọ mi gbé bá nìkan sùn, ọkọ mi gbé báàgì sókè, ọkọ mi ò tètè wọlé. Ẹ wò wò, tá a bá ti send message sí wọn, "How are you?" "I'm okay." Ẹ tún padà pè wọ́n kinní kan kákan sáàfihàn wípé wọ́n wà alright, nítorí tó jẹ́ pé it's now affecting us emotionally. A lot of women are walking around with emotional trauma lórí ọkọ mi ń cheat, ọkọ mi ń cheat. I think I'm trying to tell everybody to ignore them. Okay, ọmọ Malim, okay. I was telling people, ignore, ignore. Ẹ rí i pé lẹ́yìn tí mo sọ pé ignore, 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 mo lọ wò ó, mo lọ wo inú kínní. When you started ignoring your marriage, what can happen? It will lead to marriage will turn to silent, tó jẹ́ pé love will turn to silent. Ìfẹ́ yóò di olúndù, tó jẹ́ pé wàá rí nǹkan tó yẹ kó sọ báyìí, èyí ò ní sọ, yóò dẹ̀ jẹ́ kí gbogbo nǹkan kó go the other way round. Kódà ọkọ yẹn lè jáde kó l'accident téèyàn ò ní mọ̀, téèyàn ò ní mọ̀. Ẹ jẹ́ kí n fún Mr. Chatwell láyè. Thank you, everybody. Ẹ̀yin tí Facebook, thank you. Ẹ̀yin tí YouTube, thank you.
Thank you, TikTok. Thank you, thank you, thank you. Wa alaikum salam, sir. Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìyàwó mi ló jẹ́ kí n máa sọ pé ẹ̀ fa. So, mo fẹ́ kọ́ tẹ̀lé ara gbogbo nǹkan tí ẹ sọ léde, gbogbo nǹkan tí ẹ sọ, Ọlọ́run ìmọ̀ yín, Ọlọ́run á jẹ́ kó máa lé.
Àmín, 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 àmín.
Wala hawla wala quwwata illa billah.
Àmín.
Tẹ́lẹ̀ mo fẹ́ kọ́ pé tí èèyàn bá fẹ́ fẹ́ ìyàwó, ó fẹ́ ìyàwó tó bẹ̀rù Ọlọ́run, tó ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Mo fi nǹkan máa jẹ́ kí ilé tò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n so mo fẹ́ fi ra mi ṣe example ni, because nígbà tí màá fẹ́ ìyàwó mi, gbogbo nǹkan tí mo tọrọ ní pé kí n bá ìyàwó sí tó máa mọ Ọlọ́run, tó dẹ̀ máa bẹ̀rù Ọlọ́run. Because tí èèyàn bá ti lè nírú ìyàwó bẹ́ẹ̀ ni, kò sí bí ọkùnrin yẹn bóyá burú sí or bí obìnrin yẹn náà ṣe burú sí, mo fi nǹkan fẹ́ máa calm down everything as obìnrin. Pé ilé wọn ò ní bàjẹ́, ilé wọn ò ní bàjẹ́, because mo rántí ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ dá iṣẹ́ ìrìnàjò ìyàwó mi kọ́kọ́ bẹ̀rẹ̀, ó fẹ́ sú mi tòdì ẹsẹ̀. Mo pe bàbá mi gbà gbogbo ìgbà ni èyí kíní báyìí máa ń ṣẹlẹ̀ ń pè mí ọmọ pé bí ìgbéyàwó ṣe rí. Ẹ mọ nǹkan tí bàbá mi máa wí? Ó sọ pé sùúrù la fi ń ṣe ọkọ.
Sùúrù la fi ń sọkọ obìnrin.
Ọkọ obìnrin. So àti ìgbà nígbà mo ti gbà sọ, that's over 20 years ago. So nǹkan tí mo lè tún fẹ́ sọ nípa ìgbéyàwó náà ni pé, one, tí àwọn bá ti jà, mo fi hàn pé kò dá kí àwọn máa sọ pé kí o mò ń rẹjọ́ fún ọ̀rẹ́, mò ń rẹjọ́ fún àbúrò àbí ìyá, because àmọ́ bó ṣe lè bá a sọ̀rọ̀ sí.
Bẹ́ẹ̀ ni, kò dáa.
Tí àwọn bá lè take a decision ara rẹ̀ nígbà òkè ọkọ mi ò ẹbí lóru. Mo rántí bí ẹ̀sìn tó ń gbà tí mo tún máa tó repeat ẹ̀ o, ní ẹ̀sìn gbàgbà tẹ̀yìn àti ìyàwó mi bá bẹ̀rẹ̀ sí, tá a bá jà báyìí, tí n bá wọlé láti ibi iṣẹ́ báyìí, tí mi ò bá sọ nǹkan kan nípa òkè aláti tó gbogbo kíní yìí, ìyàwó mi ò ní jẹ́ kí n sùn. Báyìí 3 a.m. lóru, kò ní jẹ́ kí n sùn. Àwọn dàbí pé ṣé kí n gbẹ́ni ẹlẹ́sẹ̀ yẹn pọ̀ tí màá máa wò ó pé ìgbà tí mo tọrọ náà ni mo nǹkan tí mo tọrọ náà ni mò ń wá yìí, because mo ti rí pé ó fẹ́ sílé ẹ̀ sùn lóbi tán pa láti iron gbogbo sí ní house. Tábà dẹ̀ ti sọ, tábà ti parí ẹ̀ síbẹ̀, ó tán nìyẹn. In as much tá bá ti mọ ẹni tó jẹ̀bi, ó tán nìyẹn. Mo máa sọ pé nǹkan tó mọ̀ ò lè gbà ní pé òun sweep gbogbo ọjà under the carpet, tá a bá lè iron it out.
Bẹ́ẹ̀ ni, ó tiẹ̀ máa ń jẹ́ kí nǹkan kó get worse later.
Bẹ́ẹ̀, a tún rí ọkọ rẹ̀ because ẹ iron it out, ẹ sọ kí ni ìdí tó yẹ ká ta fi ń jà. Tá bá ti lè iron it out, mi ò mo fi hàn pé òkè gbogbo ẹ̀ máa ń tò ní lélẹ́lẹ́lì. A ti gbà fọlọ́run pé òkè kádàrá wa ni, a ti gbà, a ti lẹ̀kùn tó Ọlọ́run dẹ̀ bá tó lé wa.
Alhamdulilayi.
Inshallah.
Thank you.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Thank you very much. Sẹ́rí, ẹ gbọ́ nǹkan tí Aláàjì sọ nínú nǹkan tó ń jẹ́ kí ìgbéyàwó kó tò, oníkẹ́ mọ́ sweep things under the carpet. Àwọn obìnrin míì, wọ́n máa ń fẹ́ sọ̀rọ̀. Àwọn obìnrin míì, wọ́n máa ń fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn obìnrin míì, wọ́n sọ fún mi pé kò sí báwọn ṣe sọ̀rọ̀ tó, wípé ọkọ àwọn sọ pé àwọn ò ní nǹkan kan táwọn fẹ́ sọ, àwọn ò ní nǹkan kan táwọn fẹ́ sọ, àwọn ò ní nǹkan kan táwọn fẹ́ sọ, àwọn ò ní nǹkan kan táwọn fẹ́ sọ. Sẹ́rí, nǹkan tí mo fẹ́ kí every one of us mọ̀ ní wípé either we need it, we like it or not, or we believe it or not, marriage is compulsory. Àwọn kan sọ pé marriage is not compulsory. If marriage is not compulsory, sex is not compulsory. If marriage is not compulsory, sex is not compulsory. Okay, if you are not married to anybody, ibo la ti fẹ́ rí ìbálòpọ̀? Tá a fẹ́ máa lọlé aláṣẹ́wó ni? Àbí àwọn obìnrin náà ní ìsinyìí, àwọn náà ti ń gbé àwọn aláṣẹ́wó ọkùnrin, torí wọ́n ti fi ń ṣe AI tó pọ̀ nísìnyí. Àwọn obìnrin náà ti ń gbé àwọn aláṣẹ́wó ọkùnrin. So as a result of that, tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, kò kàn kí ń jẹ́ pé ìgbà gbogbo òun náà la máa pera wa jòkó. There should be a time tó jẹ́ pé we are just going to apply maturity, tá a fi maturity kún, tí gbogbo nǹkan ó sì lọ bó ṣe yẹ kó lọ lẹ́rọ̀ wẹ̀wẹ́. So don't sweep things under the carpet. Ẹ má sweep nǹkan sí abẹ́ carpet. Thank you for the gift. Don't sweep things under the carpet. Ẹ iron nǹkan out nítùbí ìnùbí Pẹ̀lú ẹ̀mí wípé mi fẹ́ kí kinní yìí kó escalate, mi fẹ́ kélé yìí kó dìjà, mi fẹ́ yandì, mi fẹ́ káwọn kí nǹkan kan kó bàjẹ́ nínú ilé yìí, ẹ rí i pé you be able to get it done. Ṣùgbọ́n tẹ́nìkan bá fẹsẹ̀ légi gbígbẹ, tẹ́nìkan fẹsẹ̀ légi tútù, you won't get it done. Tàbí tí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀, kí ẹnìkan kó ti gbé immediately, kó ti lọ rojọ́ sọ̀rẹ́, kó ti lọ rojọ́ sí ojúlùmọ̀, kó ti lọ rojọ́ sí àwọn family ọkọ, family ìyàwó, ìyẹn gangan ló máa ń da ìgbéyàwó wa rú. So don't sweep things under the carpet and ẹ dẹ̀ dáná fúnra yín. Wọ́n dẹ̀ tún jẹ́ ká mọ̀ wípé the major major, ká níbẹ̀rù Ọlọ́run. Ẹni tí ò bá níbẹ̀rù ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kò lè níbẹ̀rù Ọlọ́run. Àárí Ọlọ́run rí. Tó o bá níbẹ̀rù Ọlọ́run, òní kó o má fẹ́ ṣe ẹni tó wà níwájú rẹ̀. Èmi pẹ̀lú yín òun la wà níwájú ara wa nísìnyìí. Ok, mo ń sọ̀rọ̀ lọ, kẹ́nìkan wá bú mi, kó wá lóun níbẹ̀rù Ọlọ́run, kó o provoke anger mi, o ò níbẹ̀rù Ọlọ́run. Kẹ́mi náà provoke anger yín, èmi náà ò níbẹ̀rù Ọlọ́run. Immediately tí a bẹ̀rẹ̀ kínní, ẹnìkan wá orí bíi, ó kọ síbẹ̀, ó ní alákòóbá ni Allah. Nígbà tí ìdá Allah mọ̀, irú ẹni náà nísìnyìí yóò lóun níbẹ̀rù Ọlọ́run, but it's provoking me. If you have the fear of God, you won't like to hurt me, you won't like to make me sad. In a home where your husband's sister keep bringing friends at home and the wife is not okay with it. Tó bá jẹ́ pé ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ obìnrin tí ò kí ń sọ̀rẹ́ ọkùnrin, I don't think there should be any problem. The wife should be okay. Tó bá jẹ́ pé ó ń gbé lọ́dọ̀ yín, tó wá ń gbé ọ̀rẹ́ wá nulẹ̀, tí ò kí ń jẹ́ pé bóyá nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ, ìyá ọkọ àwọn ọ̀rẹ́ rẹ̀ ń jẹ, I don't think there should be any problem, because in position tí sister in-law yín wà, ọmọ yín náà máa tó wà bẹ̀. Ṣé tó bá di ní nígbà tó bá ṣe tí àwọn ọmọ yín bá bẹ̀rẹ̀ sí ní mú ọ̀rẹ́ wálé, will you not be happy with it? Tí ò bá ti kì í ṣe ọ̀rẹ́ ọkùnrin, I don't think that should cause any problem. Tí ò dẹ̀ jẹ́ pé àwọn ọ̀rẹ́ rẹ̀ ń dé, wọ́n ń jẹ oúnjẹ tó yẹ kéèyàn jẹ, wọ́n ń ṣe inú ilé báṣubàṣu, wọ́n ń trespass, I don't think there should be any problem with that. We need to learn how to tolerate. Tolerance is part of marriage. Tolerance is part of marriage. And when we're talking about tolerance, it's not only your children, it's not only your husband, it's not only your family, it's going to be friends, friends. If you cannot tolerate family, you won't be able to tolerate friends, friends. So táwọn yẹn tí wọ́n bá ti mọ̀ trespass, I think you should be able to tolerate to certain level. Tí wọ́n bá ń trespass, tó jẹ́ pé tí wọ́n bá ti dé, wọ́n lọ kitchen, wọ́n lọ dáná, tí ò dẹ̀ sóúnjẹ yẹn, then you need to warn. No, there's no need permission granted. No, she doesn't need to take permission from you to come to you that aunty, àwọn ọ̀rẹ́ mi fẹ́ wá. That is classing yourself too much. That's not good. No. Tó bá jẹ́ pé ó ń gbé nínú ilé yín, she doesn't need to take permission from you wípé my friend are coming. She doesn't. She doesn't need to take permission. Ẹnu kan tó kàn ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá dé, ó lè sọ fún mi pé àwọn ọ̀rẹ́ mi wà níbí. She doesn't need to come and take permission from you. So it means any day they are coming, she will have to come back to you to say, àwọn ọ̀rẹ́ mi ń bọ̀. No. Gbà tó jẹ́ pé tí wọ́n bá dé, they won't go beyond sitting room. Then that is sign of insecurity, low self-esteem. So either tí ọkọ yín bá like obìnrin, ó gbọ́rẹ̀ẹ́ wálé, kò gbọ́rẹ̀ẹ́ wálé, sójú rẹ̀ fọ́ níta níbi tó ń lọ ni? Sójú ọkọ yín fọ́ níta ni? Ojú rẹ̀ ò fọ́. Ṣé nígbà tí yóò fẹ́ yín, ṣé ọ̀rẹ́ yín ló introduce yín sí ni? Ọ̀rẹ́ yín kọ́ ló introduce yín sí. So wípé obìnrin wá inú ilé yín, it doesn't mean wípé your husband will befriend. If he didn't befriend them, if he wants to befriend, he can still go outside to befriend. Gbà tí ò kí ń jẹ́ pé wọ́n lọ chewing gum mọ́ lójú, àfi tẹ́ bá mọ̀ wípé ọkọ yín oníṣe ni. But ọkùnrin tó bá jẹ́ oníṣe, wọ́n mú obìnrin wálé, wọn ò mú obìnrin wálé, definitely, definitely, obìnrin tó bá dáa náà, tí ọkọ ẹ̀gbọ́n ọ̀rẹ́ èèyàn tó bá sọ pé òun fẹ́ befriend èèyàn, I don't think you need to. Ọkùnrin tó bá sì ní láárí náà, Mi rò wípé ó yẹ kó lọ bá àbúrò ọ̀rẹ́ àbúrò rẹ̀ wípé òun fẹ́ befriend ẹ̀. If you are befriending ọ̀rẹ́ àbúrò rẹ̀, nígbà tó ń bá àbúrò rẹ̀ sùn ni ọ̀rẹ́ àbúrò rẹ̀. So I don't think so. Them coming to your house doesn't, ìyẹn ò ní kọ́kọ́ rẹ kó ní interest nínú wọn. Them not coming to your house, ìyẹn ò ní kọ́kọ́ rẹ kó má ní girlfriend níta, torí ó ń rí obìnrin tó ń jáde níta, kò dẹ̀ nílẹ̀ chingom mọ́jú. Àǹtí Rashnus.
Ẹ káàsán ma.
Ẹsẹ̀ ẹ káàsán.
Ṣé ma?
Ẹ ṣeun.
Ẹ ra ma.
Ẹ ṣeun.
Ẹ kú jọ́ mẹ́ta.
Thank you. Mo sì jáde níjẹta, àná nìkan ni mi jáde. I came to do anatomy yesterday.
Àtàná. Torí pé mo ò sí around. Mo ò join níjẹta àtàná.
Okay. What of ọkọ tó ń bá àwọn tó sín mọ́ ènìyàn lájọṣepọ̀? Kò ní self discipline ni, kò ní self discipline. Kò ní self discipline ni, kò ní self discipline ni.
Nǹkan tó dájú náà ni brother chat ẹ̀ wẹ̀ nìyẹn ti sọ yìí. Ìbẹ̀rù Ọlọ́run. Àpò tó bẹ̀rù Ọlọ́run, ká kọ́kọ́ ní bẹ̀rù ara wa.
Bẹ́ẹ̀ni.
Náà. Kọ́kọ́ bẹ̀rù ẹni tẹjọ ríra yín sójú. Ló máa tó ní bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Atọ́kùnrin àtobìnrin la jọ need láti mọ ìwà ara wa dáadáa. Èèyàn gbọ́dọ̀ gbogbo ìgbà náà kọ́ ni kéèyàn máa dúró pé kọ́kọ́ òun bẹ̀bẹ̀. Gbogbo ìgbà náà dẹ̀ kọ́ ni kíyàwó náà máa dúró pé kí kọ́kọ́ máa dúró pé kíyàwó Àwọn méjèèjì la jọ lẹ́tọ̀ọ́ láti bẹ̀ra wa.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a bá rí i pé a ti jọ go wrong, a lẹ́tọ̀ọ́ láti jọ bẹ̀ra wa. Èwo ni kíyàwó èmi lọ tí ọ̀rẹ́ ọkọ mi kan sọ fọ́kọ mi pé tóun àtìyàwó òun bá ti jà, òun kì í dáná, òun ò kí ń jẹun nílé. Ọkọ mi sọ fún pé orí ẹ̀ ló burú, ta ló fowó oúnjẹ lẹ̀ ní?
Kò yé mi.
Ọkọ mi, ebi ò pa ẹ́ ni, ebi wá pa ẹ́, ìwọ ló fo kò síjà tó wọn lè jà nílé, òun lòun mówó lẹ́nà, òun máa wọlé wà, òun máa jẹun, àwọn dẹ̀ máa settle ẹ̀, because a lè jà láàárọ̀ kó tẹ́lẹ̀ pé kó má máa fi dé láti ìrọ̀lẹ́ báyìí, everything máa settle.
Bẹ́ẹ̀ni, that is marriage.
Gbogbo la máa ti sọ lórí fóònù, a máa ti jọ sọ lórí fóònù, tó bá dẹ̀ dé, a máa tún jọ sọ dáadáa, so everything máa go well back. So patient àti sùúrù lèmi, sùúrù náà ni patient, endurance ni mo méjèèjì yẹn lèmi.
Ìfaradà.
Àti faradà, ó jẹ́ kó wà ní inú marriage. Tó bá ti wà, kò sí nǹkan tí ó máa ṣẹlẹ̀. Wípé èèyàn mú ọ̀rẹ́ àbúrò ọkọ èèyàn ń gbé pẹ̀lú yẹn, ó mọ̀ ọ̀rẹ́ wálé. Tẹ́ bá ti mọ irú èèyàn tábúrò ọkọ yẹn, tẹ́ ti mọ̀ pé kò ń ṣe èèyàn tó wà wayward, tó jẹ́ èèyàn tó jẹ́ pé òun fúnra rẹ̀ ó wà discipline, ó jẹ́ èèyàn tó jẹ́ pé
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
Ó jẹ́ ẹni tó jẹ́ pé òun fúnra rẹ̀ ó ní báwo tiẹ̀ ni máa ṣe sọ.
Ìbẹ̀rù Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run, ó ní self discipline.
Tó tẹ́lẹ̀ tí mo wá àwọn èèyàn tó ń bá rìn, kò sí nǹkan tó burú pé èèyàn ń báyàn gbé, ó mọ̀ rẹ wa. The only thing tẹ́ ti sọ náà ni pé tán bá dé, téyàn bá sí ní living room, àbúrò lè wá sọ fún yàn nílé pé àwọn ọ̀rẹ́ mi ti wà nínú living room in case tẹ́ bá máa wà. So èèyàn máa ti mọ ìyẹn. So bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn mọ́, Ọlọ́run á túbọ̀ máa fi yé gbogbo wa.
Àmín, thank you very much. Àwọn èèyàn fẹ́ wá sókè lónìí. Hmm? People didn't want to come up today. You have to come up o. If not, if you didn't come up, I will finish on time. Already one hour. So that we prepare for tomorrow. Ọ̀la a máa tètè jáde lọ́la nítorí tó jẹ́ pé mo ní méjì lọ́la. Ẹnìkan invite mi sí page wọn. So I will come out like around 9, 10 o'clock fún orí page títí wa. We are still going to talk about marriages. Then ẹ̀yin obìnrin, ẹ gbìyànjú, ẹ máa wá nǹkan ṣe. Ó máa máa fún yín ní diversional therapy. Tó bá jẹ́ pé mo mọ̀ ní crochet tí mò ń ṣe, n bá fi hàn yín. So òwú márùn-ún péré náà ni màá hun. Mo ṣẹ̀ bẹ̀rẹ̀ òwú kejì ni. Nígbà tí ó bá fi di, there is no place they can not enter kitchen. My room, okay, yeah. Tó bá jẹ́ pé nígbà tí ó bá fi tó end of next month, n ti máa parí gbogbo rẹ̀, n dẹ̀ máa fún un. Ṣé ẹ rí, nítorí tó jẹ́ pé a ní nǹkan tó ń divert ọkàn wa, ó ní ọkàn wa fi wà lọ́dọ̀ àwọn ọkùnrin. Hey, ibo ló lọ? Bóyá ó ti lọ ilé ọtí, bóyá ó ti lọ ṣe léyìí, bóyá ó ti lọ ṣe títí tọ̀hún. We need to calm down. I think marriage is becoming horror for us nítorí tó jẹ́ pé expectation wa ti pọ̀ jù.
Nǹkan tá a expect gangan òun ló ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó. Èyí tá a expect gan kò ṣẹlẹ̀ púpọ̀. Expectation wa pọ̀ nínú ìgbéyàwó. So we need to start diverting our own attention. Ká make sure pé à ń divert attention wa tí ò ní jẹ́ kí ọkàn wa kó máa ṣe ròyí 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 ròyí. Gbogbo àwọn káàtì kéékèèké yìí a lè hún tó jẹ́ pé a máa máa fi borí ara wa, tí gbogbo kódà ẹlòmíì tó lè hún tó jẹ́ pé ẹ̀ sì tà láti bẹ̀. So rate tí àwọn obìnrin tá a fi ń jeopardize ara wa nísìnyìí, I think is getting too much. Lórí wípé ọkọ mi ń yàlè, ọkọ mi ń ṣe. Ó come to the time mo ní, I don't know what I'm going to say again. I don't know what I'm going to say. I've said everything. Ọ̀pọ̀lọpọ̀ ní, okay, mo ṣe nǹkan báyìí, okay, ignore. Ah, tó bá káìsàn wáyé ńkọ́? I said, what do you want me to say? Do you want me to tell you to go and fight him? Do you want me to tell you to pack your load out? What do you want? If I'm telling you everything that you can do that is going to give you peace, but you are trying to come behind me, tó bá káìsàn wáyé ńkọ́? Then tell him to be using condom. Tó bá mọ̀ wípé this is the type of person he is, tell him to be using condom. Ẹnìkan tiẹ̀ sọ, tí obìnrin tọ̀hún bá jẹ́ ajá ńkọ́? Mo ní ọkọ rẹ tóun náà lọ bóbìnrin olóbìnrin ńkọ́? Kí lòun dìgbòlugi? Ṣé dìgbòlugi ni? Mo ní so I can't tell you people to go and divorce your husband. I can't tell your people to go and fight your husband. I cannot tell you people to go and fight your husband. We can only iron it out. And I like a lot of people wípé kí wọ́n mọ̀ wípé, okay, tó o bá fi ọkọ ẹ̀ kalẹ̀ ní ìsinyìí, wà láì tàlà ìsún àbí láì láìsí láì láì láwà, ẹni tó fẹ́ lọ bá níta níbẹ̀, òun náà ní girlfriend. Ṣé bóun náà kọ́kọ́ wá tòsí rẹ ni wípé òun fẹ́ mọ befriend rẹ? Àbọ́jọ́ tó wá báyàn náà, ó sọ pé òun fẹ́ fẹ́yàn ni. Ẹ jẹ́ ká fún Kudrat bí kí nìkan tẹ́ fẹ́ bá wa sọ.
Assalamu alaikum, ma.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Yes, ma. Like, first time mi lélẹ̀ ní program mi.
Ah, thank you very much.
Enjoy.
Thank you.
So, yes, ma. So, fún àwa tó jẹ́ pé because èmi ò tí marry. But irú àwa tá à tí marry nsìn, like, èmi personally, like, ẹ̀rù ìgbéyàwó ń bà mí. So, kí wọ́n máa kàn sọ pé. So, èmi personally, ẹ̀rù ń bà mí láti, like, báwo ni ẹ ṣe fẹ́ mọ the right person? Mi like mi tiẹ̀ mi mọ.
Okay.
Bẹ́ẹ̀ ni question mi.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ the right person ni nínú ọkàn yín. Mo fẹ́ fẹ́ ọmọ ìlú mi. Mo fẹ́ fẹ́ tí mi bá rí ọmọ ìlú mi. Ọmọ state wo ni yín?
Kwara ni mà.
Níbo ni ní Kwara?
Ọ̀fà.
Ọ̀fà, ọmọ ìlú mi. Ok, gbogbo Kwara nílùú mi. Ọmọ Kwara ni mí.
Bẹ́ẹ̀.
Mo fẹ́ ní ọkọ. Ọ̀fà ló wù mí kí n fẹ́. Mo fẹ́ fẹ́ rìn ilé. Mo lè fẹ́ Ìjágbó. Mi ì like Ìlọrin. Kí nìdí tí mi fi like Ìlọrin? Kí nìdí tí mi fi like Ìlọrin? Kíní pọ̀ Ìlọrin, automatic polygamy ò ní Ìlọrin, automatic ni. Ìlọrin is the only town in Kwara State where you cannot even fight it. It's automatic polygamy. Okay, ìdí tí mi fi like Ìlọrin nìyẹn. Kí ni iṣẹ́ mi? I'm a nurse. Ta ni mo fẹ́ fẹ́? Tí mo bá rí doctor, tí mo bá rí nọ́ọ̀sì, tí mo bá rí lọ́ọ̀yà, tí mo bá rí teacher. Ìwé mélòó ni mo kà? Mo gba degree, mo ṣe HND. Tí mo bá rí ọkùnrin tó náà ní HND, àmọ́ ìfẹ́ school cert. Lẹ́yìn yẹn, mo ń fẹ́ ọkùnrin tó ní degree tó ń ṣerú iṣẹ́ báyìí. Ẹ wá bí ọ̀nà mẹ́ta, ẹ wá kalẹ̀. Kíní kan ni mo fẹ́ kí ẹ̀yin ọkùnrin obìnrin wa kẹ́ ẹ mọ̀. Àìsàn kan wà, especially àwa Kwara State. Àìsàn kan wà tó ń ṣe wá. Àwọn ọkùnrin wo ò lè mójú kúrò lọ́dọ̀ obìnrin. Wọn ò lè mójú kúrò. Insecurity ń dá àwọn ọkùnrin wa láàmú. Tí wọ́n bá ń befriend rẹ, tẹ́ ẹ ti ní lọ́kàn pé ẹ fẹ́ fẹ́ra yín, Ẹ lè máa bí jọ befriend ara yín ní Ọ̀fà, yóò sì ní girlfriend míì ní Ìlọrin, yóò wá máa gbé yín wò síra yín. Àwọn òde nírú opportunity yẹn, torí tí obìnrin bá ṣerú opportunity yẹn, ó ṣeé ṣe kí èèyàn ó sì yàn, kó jẹ́ pé èyí tí ò tiẹ̀ dáa òun ló ń ṣe pẹ́pẹ́ fúrú tí yóò convince èèyàn. So téèyàn bá wá wà focus, èèyàn ò ní mọ èyí téèyàn fẹ́ mú. So èèyàn wá rí tíjà, ibo ni tíjà yìí ti ń ṣe? Okay, ìn like ọkùnrin tó ń mutí, ìn like ọkùnrin tó ń mu sìgá. Tẹ́ bá rí trace tó bá wá ń sọ fún yín pé òun ò fi kalẹ̀, tẹ́ bá ṣèyàwó tán, kò ní fi kalẹ̀, kò ní fi kalẹ̀. Tẹ́ rí trace ọkùnrin tó ń mu sìgá, tẹ́yin ò dẹ̀ like onísìgá, tó bá sọ fún yín pé òun ò fi kalẹ̀, tẹ́ bá ṣèyàwó tán, kò ní fi kalẹ̀. Ọkùnrin tí èèyàn wà níta, tẹ́ ń befriend ara yín, tó ní girlfriend mẹ́ta mẹ́rin, you won't enjoy ní àárọ̀ ìgbéyàwó yín. But nǹkan tí mo máa ń sọ fún obìnrin nowadays, because it's like a general disease, ó ní wípé ẹ̀yin obìnrin, ẹ ní iṣẹ́ gidi lọ́wọ́. Kíní kan ni mo tún rí pẹ̀lú àwọn ọkùnrin wa nowadays: tẹ́ bá níṣẹ́ gidi lọ́wọ́, tí wọ́n mọ̀ wípé obìnrin yìí ó lè dára rẹ̀ gbọ́, ó lè dára rẹ̀ tọ́jú, wọn ò kí ń cross boundary lọ títí. Ṣùgbọ́n obìnrin tí ò bá lè dára rẹ̀ tọ́jú, ọkùnrin máa ń take very big advantage of them, torí wọ́n ti mọ̀ wípé kò ní fẹ́ fi àwọn kalẹ̀. Nítorí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin, wọ́n lọ ń fi ìgbéyàwó ṣe poverty alleviation program. So tí èèyàn bá wà níta, tí ọkọ èèyàn bá, ẹni téèyàn fẹ́ fẹ́ tó bá ní girlfriend, yóò gbèrìn jìnnà síyàn. Tó bá jẹ́ pé lóòótọ́ òun ló fẹ́ fẹ́ yàn, yóò gbèrìn jìnnà, yóò gbèrìn jìnnà síyàn, èèyàn ò ní mọ̀. Then tẹ́ bá wà ní ìta, tí fóònù boyfriend yín tẹ́ fẹ́ fẹ́, tó jẹ́ pé you cannot touch it, tó di ejò, when you get married, it's gonna be ejòlá. Ejòlá ló máa dà, ó máa di onion. Ṣe mọ̀ pé àwọn onion nàmọ̀nàyá wà, àwọn onion dúdú tó jẹ́ pé tẹ́ bá ń gé báyìí, wọ́n máa tàyàn lójú ṣẹṣẹṣẹṣẹṣẹṣẹṣẹ ni. Then ọ̀pọ̀ ìgbà, àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé when you are spending, even though it's not their money, they will be excusing themselves. Ẹ ti mọ̀ wípé irú ọkùnrin bẹ́ẹ̀, wọn kò ní wà lavish given tẹ́ bá wà nínú ilé. Mi ì like ọkùnrin tó lè bínú jù. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tí mo kà tán kalẹ̀ yìí, ẹ lè rí gbogbo qualities yìí lára ọkùnrin ẹyọ kan: kó má lè bínú, kó má gbé fóònù kalẹ̀, kó má ní girlfriend, kó lè mówó kalẹ̀, kó má mọtí, kó má kọ́ rẹ̀, kó má fẹ́ rárá. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé ẹ̀yin náà ẹ wàá wora yín wò: irú èèyàn wo ni mí? Kí ló dé tí mò ń wá ẹni tí ò lè bínú? Nítorí tó jẹ́ pé mi lè bínú, ó sì tí mo bá ń bínú, ó sì máa ń pẹ́ kí ìbínú mi kó tó rọ̀ mí. Qualities tara yín ò lẹ́ fi wá. Ṣùgbọ́n there is one qualities, quality ẹyọ kan wà tó jẹ́ pé kò sí, ó fẹ́ mọ́ sí lára gbogbo ọkùnrin, kí àwọn ọkùnrin wa kí wọ́n má ní extra girlfriend, àfi obìnrin tí ò bá fẹ́ marry ló kù. Àfi obìnrin tí ò bá fẹ́ marry òun ló yàmọ̀ kù. Èyí tó bá fẹ́ràn èèyàn, yóò gbé pamọ́ fún yàn, yóò gbé pamọ́. Àmọ́ ká ẹ tó rí ọkùnrin tó jẹ́ pé ó ń befriend èèyàn, kò wá ní, kódà tí ò bá ní gan, yóò mọ̀ sí àfojúdi, especially tó bá ní good post. But with time, tó bá rí pé ìgbéyàwó ń bọ̀, yóò já gbogbo àwọn nǹkan tó bá yẹ kó já. Ṣùgbọ́n tí wọ́n bá já tán, tẹ́ ẹ bá tún padà wọlé, see finish yóò dé. See finish yẹn làwọn obìnrin àkín lè ń cope pẹ̀lú. See finish yẹn.
Tí network yìí ṣe.
Ah, ẹ gbọ́, ẹ̀yin èèyàn ṣe ń gbọ́ mi? Network tí wọn ò ṣe dáadáa. See finish yìí, ok, see finish ó ní àwọn èèyàn wa, ó ní wọn kí, ó ní àwọn obìnrin àkí lè ń cope pẹ̀lú. Ṣé ẹ mọ̀ pé ní ìgbà tá a wà ní ilé, nígbà tá a wà níta, Boyfriend wá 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 tí yóò fẹ́ wa, ó wá kúrò nílé wa láago 8, láago 9, àsìn délé, àsìn, ó wá sọ fún wa kó ń lọlé. We are not actually sure bóyá ilé ló lọ, bóyá ọ̀dọ̀ rẹ ló hang out sí, bóyá 11 o'clock ló tó wọlé, bóyá 12 o'clock ló tó wọlé. Nígbà tá a bá wọlé sí finish yẹn, yóò wá wà ní èyí tí yóò ti mọ lára kó kúrò lọ́dọ̀ wa ní 8 o'clock, kó sẹ̀ gba bòmíì lọ. Ìgbà yẹn ni pé ọ̀ lè ká mi, ṣé kí n mọ̀ jáde ni? Ṣégbà tá à ń bí friend ara wa, ṣé mi kì í wọ́ wá ni? See finish máa ń wà. Nígbà tá a wà níta, àwọn boyfriend wa, wọ́n dúró tì wá. 10, 11 kò tí ì kúrò, yóò máa rin ìrìn yẹn. Tó bá wọlé, it is your responsibilities wípé aago mélòó ò lẹ́yìn like àti wọlé. Èmi ò like kọkùnrin ó pẹ́ wọlé, but when you are saying it, èmi ò like kọkùnrin kó pẹ́ wọlé, you won't take the reason, you won't allow it to support you. Reason yẹn ò ní support yín. Reason tẹ́mi ò fi like kọkùnrin kó pẹ́ wọlé kò sí ju wípé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn èèyàn ò ní tètè mọ̀. So ìyẹn yóò wà ní ọkàn rẹ̀. Then owó, tí ọkùnrin bá ná owó fún yín nígbà tẹ́ wà níta, kò mí ní pọkùnrin máa ná owó bẹ́ẹ̀ yẹn téèyàn bá wà nínú ilé. Ó ń bọ̀ wálé yín, ó ra búrẹ́dì, ó ń bọ̀ wálé yín, ó bùn àbúrò rẹ̀ ní 5,000, ó bùn màmá rẹ̀ ní 10,000. Tó bá ti wọlé tán, economy bẹ̀rẹ̀ nù. Great economist ni wọ́n máa ń jẹ́. Men doesn't spend just like that after marriage. Men don't spend just like that. Ọkùnrin ló mọ owó keep jù. Àwọn obìnrin la máa ń sowó báṣubàṣu, torí tá a bá rí ara biscuit fọmọ, á ṣe léyìí, but àwọn ọkùnrin ò kí ń sábà ń ṣe. Ọkùnrin, nǹkan tẹ́ bá mọ̀ wípé ẹ like, ẹ máa sọ fún àwọn ọkọ tẹ́ fẹ́ fẹ́, "I don't like this." Yóò mọ̀ wípé ṣé nǹkan tó ń sọ yìí só lè cope, mo lè cope pẹ̀lú rẹ̀. But when you are saying it, don't make it like a law. Don't make it like a law. With time, you will know who is who, who is best for you. Someone like me, when I talk, people will see that I don't like polygamy. I don't. I didn't come from very bad polygamy, but àwọn obìnrin kan wà tó jẹ́ pé they didn't enjoy my dad. My mom enjoyed my dad nítorí tó jẹ́ pé àwọn ni first wife. At least ó sì tó like after 15 years kí daddy wa kó tó fẹ́ yàwó. Mo ti dàgbà. I really, really enjoyed. Okay, àwọn tí wọ́n ń fẹ́ lẹ́yìn wọn, mo lẹ́yìn second wife tí ẹ tún ṣe díẹ̀, àwọn tí wọ́n ń fẹ́ lẹ́yìn wọn títí wọn ò dàbí ẹnu ẹni tí mo tún rí tó tún enjoy, ó ní the smallest one, ìyàwó tó kéré jù, but she was like a daughter. Kódà mo jù èmi gan lè bí. She was like a daughter. So bàbá ń kẹ́ ẹni, wọ́n ń kẹ́ gbẹlẹ́ yìí gba títí tọ̀hún, ṣùgbọ́n sẹ́yìn láwọn tí wọ́n wà lẹ́ẹ̀rín hùn, ojú ogun lé ní lẹ́yìn first and the last. Mọ́ mi enjoy that mi. I'm the first born. I really enjoyed, but àwọn kan wà lẹ́yìn mi tó jẹ́ pé they didn't enjoy bẹ́ẹ̀ mi ti ṣe enjoy. So mo rí bíi cheating, mo rí bíi cheating, though I compensate them. Even up till now, I usually tell them I really enjoy Baba. So the enjoyment that you people didn't get from Baba, I will give the little that I can give. And that is one of the reasons tẹ́mi ò fi like polygamy. So ìgbà tí mo mọ̀ wípé, okay, me and my husband, we are very serious, mo ti mọ kíní rẹ̀, mo ti mọ everything, then I ask, what can I do that is going to make you to think of second wife, and how often, how soon is going to be? Then he told me his mind wípé it's not that ẹ compulsory rẹ̀, ẹ wà máa kún lórin níwájú rẹ̀, in like kọkùnrin ó fẹ́ yàwó méjì, in like ọkùnrin tí ń ṣe sìná, in like no. Ẹ ń là á mọ̀ nìyẹn, ẹ ń là á mọ̀. From there, àwọn náà máa béèrè irú àwọn ìwà tẹ́ ẹ fẹ́.
Irú èmi, kò sí bí ìyá ọkọ ṣe burú tó, in like kéèyàn ó bú ìyá ọkọ. I didn't like it. In like kéèyàn ó bú ìyá ọkọ, kó wá sọ pé torí tí ìyá ọkọ rẹ ṣe. I prefer to just kí n fi kalẹ̀, nítorí tó bá jẹ́ pé mọ́ mi ni, and I promise pé no matter what my mother-in-law do in life, I will never raise my eyes up. And alhamdulillah, it didn't happen. But you cannot get everything. Ipe kéèyàn sọ pé this man is going to be completely good, this wife is going to be completely good. So ẹni tó bá ṣe nǹkan tó dùn yàn ni ó lè ṣe nǹkan tó dùn mọ́ yàn. Then it is after marriage o lè yàn máa ń gbé àwọn principle kan tí ò tiẹ̀ sí nínú ìrìn àjò èèyàn, àwọn ìwà kọ̀ọ̀kan tí ò sí tó jẹ́ pé ìgbéyàwó ni yóò jẹ́ kéèyàn ó accept ẹ̀ as part of your life. Maybe not talking too much, not laughing too much, talking, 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 being jovial. Ìgbéyàwó yóò change àwọn personality. Can you still pretend when they hurt you? When they hurt you, it's not about pretending. When they hurt you, it's about maturity. You're not pretending. You're not pretending. When someone hurts me, up till now, I look at it from two angles. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi. I will look at it from two angles. Are you frustrated? Did I cause it? Then I will look. Tí mo bá fèsì nísìnyìí, will it not escalate? Then ẹni tó hurt mi yẹn, mo máa ń wo educational background èèyàn. When I want to respond to anything, I usually look at the education background. Mo máa wò ó, ṣé secondary school nìkan lẹni yìí kà? Mi ì ka secondary school nìkan. Kí ni age ẹni yìí sí títí ti tèmi? All those things, you need to put them into consideration. It's not pretending. If you didn't show that it hurt you, you are not pretending. You are only showing maturity. Later, tó bá lọlẹ̀ tán, then you will now use the maturity. There was a day níbìkan, ẹnìkan sọ̀rọ̀ níbí yìí, and I didn't know what I said, and she said, "Oh, maturity mà ní títí yín o," because kò sí bọ́rọ̀ ṣe le tó, nǹkan máa dákẹ́ lọ́jọ́ míì nínú mọ́sálásí, instead tó fi jẹ́ pé, okay, instead tá a fi dìde dúró, tó fi jẹ́ pé àwọn tí wọ́n rí wa gẹ́gẹ́ bí mentor, they will now be coming up, kí wọ́n á máa fọwọ́ lé ní léjìká pé, "Alájà, ẹ mọ̀ dá lóhùn, alájà, ó ti tó." I will just say, "Okay." Then later I will call that person. But if I see wípé àwọn kan wà tó jẹ́ pé they are so, wọ́n wà saucy, ẹ mọ àwọn tó wà saucy, tó máa ń behave bí ọmọ ìta, tí wọ́n kọ kí wọ́n máa sọ̀rọ̀ aggressively, tí wọ́n kà á kún bí ìgbà tó jẹ́ pé àwọn lajú, máa gbé sáyé ẹni, because I wouldn't want anything tó máa pa èmi pẹ̀lú ẹ̀ papọ̀, tó jẹ́ pé before I said one, ó ti fún yín ní èébú mẹ́ta. Then téèyàn bá junior, tó bá kéré sí mi, ìdá lọ́jọ́ orí, educational wise, kédà irú iṣẹ́ wo ni mò ń ṣe, irú iṣẹ́ wo ni mò ń ṣe. I put all these things into consideration. Kò kí ń jẹ́ kéèyàn misbehave. It's not pretending. Okay, someone like me, you are well educated. Our generation titi wa yìí, màmá wa, àwọn ìyá ọkọ wa, àwọn ìyá tó bí wa, wọn ò wà educated tó wa. So there should be something that is going to be different from me and my mom. Okay, ẹ̀yin ọmọ táwa náà bí, ẹ̀yin náà tó kàwé lọ jù wá lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín nìsín, ẹ̀ tí marry, ẹ̀ ti ṣe masters. So thinking yín ó yẹ kó yàtọ̀ sí titi tèmi, because anybody tó bá ṣe masters, tó ṣe degree, will definitely do research. So when you do research, your exposure is different academically from me. And what they call education is way of thinking. Part of your education is your way of thinking, your exposure academically, socially, psychologically, even from irrational thinking, to be able to think pim, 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 and that is the reason why we say you people are smart, because the way you are going to reason is different from the way we are going to reason. Okay, ẹni tó bá ti ṣe jù nísìnyìí, I will tell them, you have to ignore. And when I tell people you have to ignore at this junction, Then they will be saying, "What of tó bá kárùn wálé? What of tó bá ṣe?" Then I say, tell him to be using condom. If you're scared of him getting infected. Oh, I said, see, you cannot have everything. You want him to stop. He didn't stop. Tell him to protect himself. Do you want me to tell you to leave your marriage? Do you want me to instruct you to go and be fighting? Okay, if you fight, if you go out, among all the men tó wà níta, nínú wọn mélòó ni ò ní girlfriend? At the end of the day, people will be coming to you to see you as an extra tire, but you can fix it instead of you going out to be extra tire. You can fix it. So nínú èyí tí wọ́n pè ní àròjinlẹ̀ nìyẹn. Ìyẹn kọ́ náà pè ní pé èèyàn ń pretend. If someone hurt you, you also hurt people. That is not pretending. Pretending is when you're sad and you're laughing. That is pretending. If you hurt someone, they can see it from your forehead. Nobody that, no matter how you can pretend, if you're angry, the shape of your mouth will be different and your forehead will show that sadness. But you can just kẹ́gbọ́nra nù. You can leave the scene because you don't want to cause any nuisance níbẹ̀. You can leave the scene. If you leave the scene, ẹni yẹn náà mọ̀, then you can allow that person to know later. Then àwọn nǹkan kọ̀ọ̀kan wà tó jẹ́ pé no matter what you say, they can never get you right. That type of people, you need to do boundary. Boundary. Irú èmi sìn yìí, hardly could you see me doing expensive joke. I don't do expensive joke. Ẹ lè rí mi níbi tí èmi àtàwọn àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ tá a ti ń ṣe joke. No. Everything is we there is good rapport between us. But irú èyí tí àwọn ìyàwó ilé àti ọmọ ọkọ tí wọ́n máa ń ṣe kékeré, no, I've never done that in my life. Nítorí tó jẹ́ pé ó máa ń fa àrífín kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Someone that is very, very junior to you will now be talking to you in a rude way. So most of the time, it's good to know your boundary. I won't say what you want. At times, when you say what you want, ó máa ń jẹ́ kéèyàn ó ní ìgbéraga. But know yourself. Know yourself. That I won't say what you want. Nítorí tó jẹ́ pé mo ti rí obìnrin tó sọ fún ọkọ rẹ̀ tó sọ pé, "I know what I want. Thank God I came in and what you want nearly ruin that." Ó fẹ́ ruin ìgbéyàwó yẹn tí ọkọ sọ fún ìyàwó sọ fún ọkọ wípé, "I know what I want." You didn't want anything in the presence of your husband. What you want in the presence of your husband is a wife, a mother, not your career. Thank you. I don't know, maybe I've said something that is going to put you through a little bit. Auntie Kudrat B. Okay. So ẹ jẹ́ ká gbọ́ from Auntie Sherry, ọ̀rẹ́ mi. My best friend in this country is Sherifat. Okay.
Yeah, so mo rí program bí a matchmaking program tẹ́ ń ṣe, ṣé ó ṣì wà on?
Inshallah bi Kudrat la.
Okay, so báwo máa ṣe join, like?
Okay, nǹkan tó ṣẹlẹ̀ ni pé I don't do, we don't do, because I don't want to use I, it's me and my husband. So we don't do tí wọ́n gbéyàn sí inú group chat, tí wọ́n gbéyàn sí WhatsApp chat. No, we don't do that. We have three ways of doing it, three ways of doing it. We have website tó jẹ́ pé when you go inside our website, you pay 10,000, no matter, you pay 10,000 to go into the website. Nítorí tó jẹ́ pé the security of the website is very strong and I pay to maintain the security. We are paying something like 480,000 naira to maintain the security. So you can't just go in, you can't just come out. If you could go in and you come out, you didn't log in very well, it won't allow you to go in, and it will give you the logo that you are 419. And nobody, if you are a woman, any other women cannot see your details. It is going to be the opposite sex.
So we have that. Then another one, tẹ́ bá wo orí page mi, ẹ rí àwọn kan tí màá sọ pé a 29 years old lady, she's in Canada, she's in Nigeria, she's from Kwara State, precisely Offa. If you want me to mention your name, where you come from, but I will mention your state. Ẹ wọ́n ti bímọ, wọn ò tí ì bímọ, but I will not mention your name, but I will say your age, I will say your genotype, then I will say maybe single or she didn't have baby. Then irú iṣẹ́ yín, because most of the time the type of your job make people to have interest in you. So especially àwọn tí ẹni tó bá ní good qualifications, irú rẹ̀ náà ni àwọn tí wọ́n ní good qualification wá. So then genotype is very very important. So tí ọkọ mi bá ti gba details yẹn, wọ́n send ẹ̀ sí, wọ́n jù sí mi, èmi ò ṣe é. Then I will post it on TikTok, I will post it on Facebook. I don't post it in Instagram. I don't know much about Instagram. So nítorí immediately tí Ọlọ́run bá ti ṣe tán, bá ti rí ọkọ, then I will delete it. Then ìmíì wà tó jẹ́ pé bóyá èmi jẹ́ ọkùnrin sìn, èmi ni mo advertise ara mi wípé I'm 23 years, I'm 30 years, I'm bla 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 bla. Ẹ̀yin lẹ wá sọ pé ẹ ní interest. So ẹ̀yin náà, ẹ tẹ bá ti send sí nọ́mbà tí mo sọ yẹn, ọkọ mi ó wá send àwọn fọ́ọ̀mù tí ẹ fill fún yín. Tẹ bá ti fill fọ́ọ̀mù yẹn, tí wọ́n bá ti rí, wọ́n ó swap kínní yẹn, then wọ́n sọ pé ká ẹ san token, ṣùgbọ́n tí yín kò ní tó ẹni tó gbé títí tiẹ̀ síta. That is the three ways in which we do it.
Okay.
Website, just like advertising, and wọ́n ní orúkọ tán fún àwọn tó jẹ́ pé wọ́n ní interest nínú àwọn tá advertise. Irú àṣàtà náà sìn, mo advertise mẹ́ta láàárọ̀ yìí, mo advertise ẹyọ kan kó tó di pé mo wá bẹ̀rẹ̀ program yìí. But after that is the only thing I do. My husband deal with all other things.
Okay, so báwo wá ni màá ṣe?
Tẹ́ bá ti ṣe tán, kẹ́ ẹ DM mi. Tẹ́ bá ti DM mi, then even gan Ẹ o, even gan mo lè fún yín ní nọ́mbà ọkọ mi sìn, mo lè kọ ẹ +353
TikTok bá? 353.
87
87.
77
77.
34
34.
927.
927.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni nọ́mbà wọn nìyẹn, plus three.
Ní WhatsApp?
WhatsApp ni, kò kí ń WhatsApp ni, kò kí ń ṣe direct call, WhatsApp.
Okay ma.
Okay, thank you.
Ẹ ṣé ma.
Thank you everybody, really appreciate you for the love. Thank you, thank you, thank you. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àǹtí Ṣẹ̀rí, kí ni wọ́n ní fún wa.
Sàlámù alaikum ma.
Wa alaikum salam ma.
Ẹ ra ma.
Ẹ ṣeun.
Yá mi ní nǹkan kan, mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ní pẹ̀lú ìgbìyànjú tẹ̀ ń ṣe fún àwọn sisters wa, àwọn brothers wa.
Thank you. Thank you ma.
Ilé àti ọ̀nà yín kò ní bàjẹ́ o.
Àmín.
Nǹkan tẹ́ ẹ rí tó ń dùn mọ́ yín nínú, Ọlọ́run ò ní sọ́gbà kò ní sọ́ dìbànújẹ́.
Àmín. Àmín, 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 àmín. Ẹ ṣeun.
Wọlá títóbi Ọlọ́run, wọlá ìjọkọ̀ṣọ́ Wọlá ọjọ́ Jímọ̀ tá a wà yìí.
Ẹ ṣeun. Alhamdulillah. Thank you.
Inú mi máa ń dùn tí n bá ń rí program yín.
Ẹ ṣeun.
Tí n bá listen sí rí program yín, àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń bá àwọn èèyàn sọ tó máa ṣàǹfààní fún wọn, fún àwọn obìnrin wa tí wọ́n ta wà nílé ọkọ àtàwọn ilé tó fẹ́ lọ́kọ, àti ọkùnrin àti obìnrin. Mo rí pé ọ̀rọ̀ làákàyè yín, Ọlọ́run ò ní kúrò làákàyè.
Àmín, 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 àmín mà.
Làákàyè tọ́lọ́run fún yín tẹ́ fi ń ṣe yìí, Ọlọ́run ò ní kúrò ẹ̀, kò ní gba làákàyè yín.
Àmín, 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 àmín.
Lọ́dọ̀ Ọlọ́run wà máa fún yín ṣe láṣẹ.
Àmínà, àmínà.
Ẹ ní kábàámọ̀, wọn ò ní kó bá yín lẹ́nu nǹkan tẹ́ ẹ ṣe.
Àmín.
Ẹ ní sọ̀rọ̀ sọ̀rọ̀.
Àmín.
Ẹ ní rálá kó bá lọ́dọ̀ Ọlọ́run.
Àmínà. Àmínà.
Láti tóbi ọwọ́ láìjọpọ̀ ṣọ.
Thank you ma.
Ìyá kò sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, Ọlọ́run ti kà á kún dáadáa fún yín.
Ẹ ṣeun.
Ọlọ́run á fún yín ṣe o.
Àmínà.
Yà bẹ́ẹ̀, nǹkan tí mo kàn fẹ́ béèrè ni pé pẹ̀lú the rate of divorce tá à ní yẹn, ṣé kí ni àwọn matchmaking táwọn èèyàn ń ṣe yẹn, is it really coming to be a positive for people? Tó jẹ́ pé ẹ mọ̀ nígbà tó jẹ́ pé àwọn èèyàn ń ríra wọn níta, Tó jẹ́ pé wọn ò wà compatible, ṣé àwọn internet matchmaking yẹn tí Ọlọ́run dẹ̀ ń ṣe, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o, ṣé ó ń yídì nǹkan tó dáa fún community?
Bẹ́ẹ̀ni, ó ń yídì, ó ń yídì. Sẹ́mọ̀ pé nothing is gonna work out 100%. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ divorce tó wà níta, silly mistake, stupid mistake òun ló ṣe é. Ok, nísìnyìí ọkùnrin wá, ọkùnrin tó irú nísìnyí tẹ́ bá lọ ní website, ọkùnrin tó ready àti ṣe òun ló lọ bẹ̀, obìnrin tó ready àti ṣe òun ló lọ bẹ̀. Ok, ẹ ti mọ ibi tẹ́ ẹ ti ṣe mistake, èmi náà ti mọ ibi tí mo ti ṣe mistake. Ó easy fún àwọn èèyàn àti rectify. Then tó bá jẹ́ pé like good website ni, tí àwọn èèyàn bá ríra wọn ní ọ̀dọ̀ wa, mi máa ń cancel, a máa ń cancel wọn. Tó bá jẹ́ pé wọ́n ríra wọn lọ́dọ̀ wa, àwọn kan sì ṣe wedding ní last week, last week Thursday kan tó ṣe wedding yẹn, at least we did counseling like three times. So most àwọn tó ń lọ bẹ̀, tó ń lọ, ẹ jẹ́ kí n sọ pé 30% of àwọn tí ò tí ì marry rí, àwọn náà wà nínú website. 30% àwọn tí ò tí ì marry rí, àwọn náà wà nínú website. 70% àwọn tí wọ́n, àwọn kí n sọ pé bóyá 50% àwọn single parent, bí another 20% tó jẹ́ widow, òun ló wà ń bẹ̀, àtọkùnrin àtobìnrin. So everybody now go there with mind of seriousness wípé, "Okay, I made this mistake, I don't want to make this mistake." Then ṣe mọ̀ pé nígbà ìgbà yẹn, ìgbà tí gbogbo wa à ń wá ọkọ, irú generation tiwa báyìí, àti ẹ̀ mọ̀ nǹkan tá a fẹ́ lọ́dọ̀ ọkùnrin, àmọ́ nǹkan tá à ń wá. Tí ẹ bá ti wá ọkùnrin yìí, ó tó bá ti wo mọ́ yín tí ò fi yín kalẹ̀, òun náà lẹ́ padà ṣe. Okay, so at the end of the day, ẹ wo orú nǹkan tí àǹtí yìí béèrè, we don't even have the clue. Then irú ìgbà títí tiwa, tẹ bá ṣèyàwó, bóyá ẹ̀yin àtẹ̀gbọ́n ọkọ, àbúrò ọkọ, nǹkan kan lẹ́jọ́ ń gbé, all sort of thing. So gbogbo olúkálùkù wọ́n ti mọ ibi táwọn ti ṣe mistake. So by the time they got another person, they know where they are going. Kò kí ń ṣe pé ọjọ́ táwọn náà bá ríra wọn, òun kọ́ ni wọ́n máa ń ṣe. Irú website wa nísìnyìí, a máa ń fi kalẹ̀, even kẹ́ ẹ ríra yín, we still leave it open in case tí ò bá work out, you can come back. So àwọn míì wọ́n ti wà ń bẹ̀ tí wọ́n mọ date ara wọn, tí wọ́n mọ date ara wọn. Tí ò bá padà ṣiṣẹ́, wọ́n padà wá bá mi pé ọkùnrin tí mo rí níbẹ̀ yẹn, ẹ lẹ́yìn tí mo ṣe, mi ì rí, kò ṣe báyìí, kò ṣe báyìí, mi ì fẹ́ kó sí irú problem tí mo ní níwájú nìyí. Èyí kàn sọ fún yín, "Okay, you can continue playing along with him." Tó bá jẹ́ pé obìnrin, ọkùnrin náà ni, you can continue playing along. Ọ̀pọ̀ ìgbà ó lè jẹ́ pé stress òun ló gbé ìwà kan jáde, so you still keep checking. Ó lẹ́nìkan sọ yìí pé matchmaking is working o, it works for me. Àwọn kan ṣe, even kẹ́nìkan sì refer èèyàn kan sí wa ní àná sí ìjẹta, tẹ́mi ò tiẹ̀ rántí, tán sọ wípé ọ̀dọ̀ wa làwọn ti ríra wọn, medical doctor àti one other lady, and I didn't even remember. It's working. Thank you, thank you, ma.
Yeah, if possible, ṣé mo lè gba nọ́mbà mi? Kí ní Oklahoma lèmi wà ní US, ṣé mo lè ní nọ́mbà yín?
Ṣé nọ́mbà títí tèmi àbí ti matchmaking?
Bẹ́ẹ̀ tí no, ti not matchmaking, nọ́mbà ti tọ̀dọ̀ yín lọ.
Oh, ẹ máa DM mi ni. Tí mi bá pe nọ́mbà mi, a lot of people will write it down, and before you know what is going on.
So DM yín, I don't know how to really use.
Tẹ bá ti ní ibi kíní yín, ibi bó ni wọ́n ń pè é, ibi profile yín, tẹ bá ti click ẹ rí ibì kan DM message. Tẹ bá ti click ibi message yín, yóò gbé yín lọ bí tẹ ti type. Tẹ bá ti type, tẹ bá ti sọ pé èmi ni ẹni tí ẹ rí ní orí kíní, tẹ ní ẹ fún mi ní nọ́mbà yín, can you give me? I will give. But èmi tí mo bá mú nọ́mbà mi kalẹ̀ ká tó parí níbí yìí, message will be too much lórí kíní mi. Kódà ẹlòmíì will be putting crying emoji.
Okay, thank you.
Yes ma, thank you very much, ma. Ó dà, ẹ ṣeun.
Thank you.
Okay, Mrs. Opi ma. Wa aleykum salam. Lẹ́yìn yẹn ló kan ọmọ màálìmù, ọmọ màálìmù ní mi ìgbà wọn sókè, but you are there already.
Yes ma, ẹ ṣe ọjọ́ mà. Èmi ni mo béèrè nípa ọkọ tí ó wà ní UK, tíyàwó rẹ̀ wà, tíyàlé wà, tíyàwó wà Nàìjíríà.
Okay.
Ah, bó lẹ ṣe sí o?
A ṣì wà lórí ẹ̀ o. Àwọn family ìyálé gbé ìpáwọn náà ran ọkọ lọ́wọ́. Wọ́n wá ní àwọn fún ọkọ ní 60 days láti process visa àǹtí àwọn tàbí káàntí àwọn kọ̀.
Oh, they are not serious. Orí wọn dàrú.
So,
They are not serious.
Wọ́n ṣáà ti wà lórí ẹ̀ tí wọ́n.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé 60 days ò lè ṣe. Tí ẹ̀gbọ́n wọn bá kọ̀ ọ́, ṣé wọ́n gbé ọkọ míì kalẹ̀ fún ẹ̀gbọ́n wọn ni? That is not the way they supposed to. Under normal circumstances, kò yẹ kí bọ̀dá yẹn kó mú ìyàwó wọlé, kó fi ìyálé kalẹ̀. No, it's never done. Gbogbo wa ní sòwò ògún. Tó bá jẹ́ pé lady kékeré yẹn náà ni, she won't like it, she will not like it.
So question mi tèmi tẹ̀ wá nílé ni pé ìgbà tí a wá sọ̀rọ̀ yẹn, so ẹnìkan, àwọn náà wá refer ẹnìkan sí mi. Ẹnì yẹn wá ní, ẹnì yẹn náà wá bá mi sọ̀rọ̀, ó wá ní pé kí n bóun béèrè àwọn Muslim community wa ní ibi táwọn ń gbé ń bì ní. Ọkọ ó fúnyàn lóyún kí wọ́n tó kúrò Nàìjíríà. Ọ̀ ìyàwó ò wà aware. Ìyàwó ò mọ̀ wípé ọkọ òun ti ní ọmọ síta. So wọ́n wá jọ ń gbé bùkátà níbi ẹmu bí ọ̀rọ̀ UK ṣe rí. Pé ọkọ àti ìyàwó mọ̀ join owó papọ̀ ni. So, àṣé ọkọ ń secretly send owó sí baby mama ẹ̀ ní Nàìjíríà. Ìyàwó dẹ̀ ń ṣiṣẹ́ ní ṣiṣẹ́ yìí pé à ntọ́kọ̀ ń bá rí múlẹ̀, tẹ́mi náà bá rí múlẹ̀. So later, àwọn family lady yẹn tó fún lóyún Nàìjíríà yẹn, ọmọ ti wá wà ní ṣé 7 years àbí 8 years báyìí. Àwọn family ẹ̀ wá fẹ́ kí ọkọ mú ọmọ yẹn wá sí UK. Ìyàwó ilé òdẹ tí wà wí ẹ̀ wípé ọkọ òun lọ́mọ síta. So ọkọ wa wà ní dilemma báyìí, kò mọ bí ó ṣe sọ fún ìyàwó tí ò fi ní di wàhálà. Wọ́n ti ní issue náà tán ti, ó ti ní issue pẹ̀lú social worker tẹ́lẹ̀, pẹ̀lú domestic violence tán ti jà, ó sì pé wọ́n ti bá wọn sort ẹ̀. So ẹ̀rù wá ń ba ọkọ pé tó bá tún lọ gbé yẹn síwájú ẹ̀ báyìí, divorce ló máa fẹ́ kàn.
Ṣé ọkọ yẹn fẹ́ ó fẹ́ pẹ́ láyé?
Èmi náà.
Tó pẹ́, ó fẹ́ pẹ́ láyé, kó fi ọmọ kalẹ̀, kó fi ọmọ kalẹ̀ sí Nàìjíríà, kó má mú ọmọ wá bí. Ọmọ yẹn, wọn ò ní rí raise níbí, wọn ò ní rí ọmọ yẹn raise. Tó bá mú ọmọ yẹn wá bí, kò lè rí raise. Number one, kò sọ fún ìyàwó rẹ̀ wípé òun ní ọmọ níta. Number two, ọmọ yẹn nísìnyìí, tó bá declare rẹ̀, nǹkan tó fẹ́ fi declare rẹ̀ òun ni wípé ó ti nǹkan tó fẹ́ fi declare rẹ̀ òun ni wípé ó fẹ́ mú wọlé. Number three, that woman has been working for another woman.
Bẹ́ẹ̀ni, tí ó dẹ̀ wà wí ẹ̀.
Tí ó dẹ̀ wà wí ẹ̀.
Mọ̀. Ẹ̀hẹ́n.
Kò síbi tán ti ń ṣe. Kó má mú ọmọ yẹn wá, ó ń bọ̀ wá mú ọmọ yẹn jìyà ni. Tí wọ́n bá gbé ọmọ yẹn fún Jésù, kò ní tọ́jú rẹ̀. Tí wọ́n bá gbé fún Jésù, kò ní tọ́jú rẹ̀. Ṣé tó bá jẹ́ wípé the same thing ni àwọn ọkùnrin kan take care, bí ìgbà tó jẹ́ pé ọkùnrin lè ṣe gbogbo kinní yìí, wípé ó normal lọ́dọ̀ títí tiwọn. Ṣé tó bá jẹ́ wípé ọkùnrin òun ni wọ́n sọ fún ọlọ́kùnrin wípé ìyàwó rẹ̀ bí ọmọ síta, tó wá ń fún ọkùnrin tó bí ọmọ fún, tó wá ń fún lówó, how will he feel?
Nínú joint account.
Nínú joint account wọn. So irú ọkùnrin yẹn is not a good man. Ìkà èèyàn ni, ìkà èèyàn ni, is a betrayer, is a cheater. Bàbá ńlá cheater ni, ayanijẹ ni. Tó bá jẹ́ wípé ọfúnyàn lóyún, owó tí wà àtìyàwó rẹ̀ gbé kalẹ̀ ò ló wá ń fún ìyá ọmọ yẹn, that is not good. Nígbà tó ti mọ̀ wípé òun ní ọmọ níta, kò yẹ kó encourage pé káwọn ó da owó papọ̀, tàbí tí wọ́n bá da owó papọ̀, kó sọ pé èmi ò mọ̀ mú €60 kalẹ̀, ìwọ mọ̀ mú €40. So ó ti mọ̀ wípé nínú €100 tó wá kù sọ́wọ́ títí tiẹ̀, tó bá ṣe wù ló lè ná nǹkan rẹ̀. Yóò mọ̀ wípé Owó tóun fún ọmọ òun, aláàlí òun ni. Yóò mọ̀ pé owó tóun fún ọmọ òun, aláàlí òun ni. Ókè, nísìnyìí, nígbà tí àwọn títí tí tọ̀hún bá sọ pé kó mú ọmọ wá ìlú òyìnbó, ọmọ ta ló fẹ́ pè é?
Ẹ̀hẹ́n. And ibi tí ọ̀rọ̀ wá ṣe sí gẹ́gẹ́ báyìí ni pé ìyàwó ò wà aware. Ìyàwó ló sì ti ríwèé gbà torí ọkọ ó lò bí a year plus ní Nàìjíríà kó tó di pé wá join ẹ̀ ní bíbí.
So nítorí tí ò yé wọn náà ni ní ẹni tí ò tí ì ríwèé gbà nísìnyìí, ìwé wo ló fẹ́ fi gbà á? So at the end of the day nísìnyìí, bóyá ìwé ìyàwó òní yóò jòkó lé lórí tó
Orí ẹ̀ ló tiẹ̀ wà.
Tó bá jòkó lé ìwé ìyàwó, ìwé wo ni yóò fi mú wọlé? Nítorí tó jẹ́ pé anything tí yóò bá sign, ọkọ yóò lọ, wọ́n inform ìyàwó rẹ̀. Then tó bá mú ọmọdé
Máa sign consent.
Bẹ́ẹ̀ ni, tó bá mú ọmọdé, ọmọ ta ni wọ́n fẹ́ pè é? So kó tiẹ̀ mójú kúrò níbẹ̀ yẹn. Then he has to do normal nísìnyìí, bóyá yóò máa lọ sí extra job tí yóò fi máa tí ò ní fi owó yẹn sínú owó wọn, tó jẹ́ pé extra job yẹn òní yóò máa lọ gbé sí inú kínní. But wípé owó tí obìnrin yẹn tí wọ́n jọ ń dá papọ̀, ibẹ̀ ló ti ń fowó ránṣẹ́ sí àlè rẹ̀, nítorí tí ò kí ń ṣe ìyàwó rẹ̀, kò kí ń ṣe ìyàwó rẹ̀. Family ọkọ máa push ẹ̀ because they don't know the situation here, so he shouldn't be pushed. Ẹni tó ń sọ̀rọ̀ náà ní kinní kan dún lẹ́yìn wọn. He shouldn't be pushed. Ẹ sọ fún máa yẹn pé he shouldn't be pushed, kò ní case. He shouldn't be pushed, kò ní case. If not, ọmọ yẹn ń bọ̀ wá jìyà ni. Wọ́n máa dá padà lórí eré ni, wọ́n máa dá padà lórí eré, toró máa register ọmọ yẹn lórúkọ ara rẹ̀ ni. Then tó bá ń fill form, tó ń fill form, tó sọ pé ọmọ òun ni, wọ́n máa pè ìyàwó rẹ̀ ní embassy wípé só ní ọmọ míì ní Nàìjà. Wọ́n pè é, tó bá lòun ò lọ́mọ míì, wọ́n béèrè pé bo lọkọ ti rí ọmọ. So tán bá the worst náà ni wọ́n sọ pé kán lọ ṣe DNA. Tán bá lọ ṣe DNA, wọ́n wàá béèrè lọ́wọ́ ọkọ wípé ọmọ tó fẹ́ mú wọlé, ibo ló fẹ́ máa gbé? So ẹni kó máa tọ́jú ọmọ yẹn Nàìjà. If not, the case is a little bit complicated.
Ẹ ṣé màá.
Thank you, thank you. Ó dáa o. Ọmọ Maalim. Wa alaikum salam.
Ọmọ Malim, yeah. This is my first time, your mommy.
Thank you.
You are someone I've been appreciating afar right from time.
Thank you.
Even to TikTok. But one, I have two things to request from you.
Okay.
One, maybe your personal number. I would like to talk to you because I don't want to talk like much because I'll get emotional.
Okay.
And I don't want to get emotional in public. Then secondly, when you said my daddy talk sọ̀rọ̀ yẹn, mi ti gbàgbé because mo drive.
Okay.
I tested something about our men in diaspora, and which to me I think is a selfish interest. Most of our men will tell you, when I see a Western attitude in you, I don't like it.
Yeah.
But the one that will favor them, like paying bills together, they will adopt that.
Exactly.
They want to take that like we pay the bills together. But the typical African man, Katuwa, the African man, so and it's
And it's true. They will tell you, máa wọ ẹ̀kíní, kò máa sọ pé o fẹ́ wọ kitchen. You know that kind of a thing.
When it's comes to
But the African man kò ní wọ kitchen.
Hello?
Pẹ̀sùn àbí ẹ bá wa
Pé kájọ máa pín.
Hello? When it comes to Islamic, what I believe about Islam said, tó bá ti fẹ́yàwó, jíjẹ, mímu, wíwọ̀, ibi tó máa gbé, everything ní, as a man, o gbọ́dọ̀ provide it fún ìyàwó ẹ̀. I stand to be corrected. Mo lè rò pé mo right, but at least mo pé ìdílé Mùsùlùmí mo ti jáde, and I know how my father does, despite the fact that pé ó níyàwó méjì, my dad still buy clothes for our own sister tó ti wà ní ọkọ, bí àtòrí wọn pọ̀. And apart from that, because I'm talking about my own personal experience, Alhaja, ṣé ẹ̀ṣẹ̀ wà nù kí, okay, let me just put it to public. This is a àwọn ọkùnrin tó máa sọ pé, okay, aside the public, the Nigerian attitude, ọmọ ò lè wá African man Ẹ lè sanwó ilé, ẹ lè sanwó oúnjẹ, ẹ lè sanwó gbogbo ẹ̀. Apart from that, definitely tó bá tún ti rí kóbìnrin yẹn ń ṣiṣẹ́ oníṣẹ́ tó dáa lọ́wọ́. My own experience that we live in a different country. I'm not asking for too much. Ẹ wá wọn kókè obìnrin yìí, ẹ bá sanwó ilé, ẹ bá sanwó oúnjẹ, ẹ sanwó aṣọ, ẹ sanwó nǹkan kan fún un. The little things tóbìnrin fẹ́ tèmi tún máa tí mo rò gẹ́gẹ́ bí àwọn obìnrin Áfíríkà tí a rí ní Naija tẹ́gbẹ́ tá a bá dé diaspora, like I used to tell people, I will tell my son, "I love you 100 times." Ọmọ Nàìjíríà bá máa sọ gbogbo kí ẹ̀. Ok, ìwọ ọkùnrin àwọn wà ń bí báyìí, ó ti gbé bí 15 years, ibi tí èèyàn bá ti gbé 15 years, ìwọ àgbẹ̀ tí 100% tó bá mú ẹ lára, at least 40% tó bá adopt. Wà ní you can't call, o lè pe ìyàwó ẹ ní pet name, ìyàwó tó ń ṣe kò ń tọ́jú, because okay, little things tẹ́mi fẹ́ lélẹ̀, pet name. You can't save my name like, oh, Fúnkẹ́, Fúnkẹ́ Texas, o lè lẹ́ni yóò fẹ́ ni ẹ máa gbọ́. Then obìnrin yóò gbọ́dọ̀ complain. And Alhaji sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé tíjà bá ṣẹlẹ̀, tá a bá sọ̀rọ̀ ń pé okay, ẹ jẹ́ ká iron ẹ̀ kó má jíjọ́ kejì. I notice most of our African men will be like, ó ti rí mi, gbà mí bó ṣe fẹ́ mi. Obìnrin yẹn tó bá gbà ẹ́ for so long, ó ń tàn ẹ́ ní o, torí pé ìwọ náà ò wo feelings òun náà fúnra rẹ̀ tó fi ń complain. Kíní yìí mi ò fẹ́ babe, kíní mi ò fẹ́ babe kan tó ń pè ní ó ní lára, a ní western attitude ni. Kí náà ń pè é, o ò lè pè yẹn ní oríkì ẹ pé àtọkọ yẹn tó bá ṣe ọkọ ẹ náà ṣe bí Àkànkẹ́ àbí Àkànjì kìíní kan. Wọ́n fẹ́ mú wálé. You don't má pè mí bẹ́ẹ̀. Tó bá pè mí bẹ́ẹ̀, ìyá mi nìkan ló lè pè mí bẹ́ẹ̀. Tó bá pè mí, wọ́n máa rántí ìyá mi ni. That's another one. This is the person that, okay, I don't celebrate Mother's Day. I believe pé ìyá mi nìkan mo lè celebrate. Wọ́n ń pe ìyàwó tó bí gan tí ò níyà, tí ò ní bàbá, tí ò bímọ fún ẹ, tó dẹ̀ lọ́mọ tó máa celebrate ẹ. As a man, you supposed to celebrate your wife. No, I don't do it and I'm not ready to do it and I'm not even going to do it. I don't celebrate Vow Day. I'm not going to do it and I'm not ready to do it. I don't celebrate birthday. I'm not doing it, I'm not going to do it. And nígbàgbọ́ a kàn lè sọ̀rọ̀ bí eré, mo ní òkè tó bá ń fúnyàn lówó oúnjẹ, ṣé lè fúnyàn ní allowance? Ó ní kò sí nǹkan tó jọ, òun ò gbọ́ rí, òun ò ṣe rí, òun ò dẹ̀ ní ṣe. Kí wàá ní ìjẹ́ ọkọ fún ẹ lórí obìnrin tó ń fẹ́? Ó dẹ̀ péré ní African man. Is that not selfish interest? I might be faulty sometimes, and some people narrow their thinking as a man, àbí pé torí wọ́n dàgbà, àbí torí wọ́n lẹ́kọ̀ọ́. This is a person that is very, very highly educated, very, very educated, but I say like pé ó wà narrowed, ibi tó bá rí nǹkan sí lórí sí. Mo dẹ̀ believe nínú kankan ní ilé ayé pé ejò tá a mú, ta gé ní àdá láàrin méjì, tó wá dijọ́ kejì, tá wá ń tọ́ oyin sí lẹ́nu, oyin yẹn dùn lẹ́nu ẹ̀, ṣùgbọ́n ọgbẹ́ tó wà lẹ́yìn ò tí ì jiná.
Kò tiẹ̀ ní jẹ́ kó enjoy rẹ̀.
Kò ní jẹ́ kó enjoy. Okay, àwa sọ̀rọ̀ pé nǹkan tá à ń iron ni no, bóyá ti sọ yẹn, bí tí mo sọ sí yẹn, ibẹ̀ ni kó wà. That is the response from him. Bí mo ṣe sọ yẹn, ibẹ̀ ni kó wà. Ah, ah, ibẹ̀ ni kó wà. Did you think about my own feelings too? No, ibi tẹ́mi sọ sí yẹn mi like argument, mo sọ sí yẹn kó jẹ́ kó wà, which I think is controlling to me. I said that person the controller. This is the person that control you when you speak, like, oh, you don't use then, you use now, you don't use this, you use that, you don't display. Mom, Alhaja, I stand to be correct. This is the person that will tell you, I don't want a social media. I don't have more than four pictures. At the end of the day, you see him displaying himself on social media, using videos, oh my Joe, my I'm less concerned about that. But why are you telling me as a woman not to do all that? Oh, mommy, pé oníjó ni mí, mo like me ìjó lájòta o, ẹ má get me wrong. I just love to dance. That is my own coping therapy. That is the way I'm a very, I don't know lọ́rẹ̀ẹ́ mi ò ní kankan. So that's the only way I make myself happy. But that thing tí mo fi make happy, I make happy, you want to take it away from me. But this is the thing tí wọ́n ṣe, not really a lot of percent from him. Àti ìfẹ́ra, Alájà. But this is a person that actually said, jẹ́ kí n lọ mọ àwọn èèyàn ẹ, àbí gbà ní máa sọ, mo lọ sí Hajj ní last year and she said something tó jẹ́ kí n, torí ọkùnrin can be deceiving sometimes. They're like, okay, tó bá dé mi ìfẹ́ bẹ́ẹ̀ ṣe ṣìnà mọ́. Irú èèyàn tó sọ bẹ́ẹ̀ yẹn wá wò pé, ah, ẹni yìí lẹ́sìn, òótọ́ ọ̀rọ̀ ló sọ, àbí? Ìyá mi, right from the heart ni mo ti ń rí lọ́lọ́run tí ń fi ọmọ kan pé this person is not right. Mi ní lè free láti bá a sọ̀rọ̀ mọ́. Tí bá question ẹ pé, àbí níbo lẹ́wà, àmọ́ rò pé kí lè tó ṣe ń béèrè lọ́wọ́ mi, ó ṣe máa béèrè pé kíní kan kíní kan, no, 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 ìgbà kan. Well, I'll keep quiet. Even to now, I feel scared to talk to him because bá sọ, is it that kò ní pé, "Oh, you don't look, that's not the right time. Is it that you don't use the right tone? Is it that you talk too much? Is that you don't have to complain about this? Or you have to take it the way I want it." And I'm getting scared. Even at now, I have just concluded in my mind, like, all of a sudden, it's a Mother's Day issue, and that thing just swept away from my mind. Like, if you can't disappear, what am I going into? I have a child. At this age of mine, I'm in my late 40s. Ọmọ máa lọ sí school. It's not about afẹ́bára wa sùn nìkan mo fẹ́ bẹ̀ sọ̀rọ̀. I want happy. I don't want struggle in my life again. And this is the person that always wants to like African, African, African. That African you want to do, you are not even carrying it out. O ṣe nǹkan tí culture wa gan ni kò ṣe gẹ́gẹ́ bí ẹ̀tọ́ lọ́wọ́ obìnrin. Kí ni nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bí tó fi ń ṣọkọ lórí mi, mi ò rí. But ìyá mi tí bá máa jáde next year, máa ti sọ fún lẹ́nu tí bá máa rìn, tí bá máa ṣe gbogbo everything, mo ti rí bí ọ̀rẹ́, bí bàbá, bí everything, because I don't have both parents. Wọ́n rò pé bóyá I've done too much. It's true, I love him. Bóyá ó lè wá ti ní pé ó ti rí mi tán, just like the see finish tẹ̀sán lẹ́ẹ̀kan yẹn. But as I spoke with you, the like ìfẹ́ yẹn ti disappear. But mo kàn gé fún yín réfè réfè àwọn máa ń sọ.
Kò sí Kò sí problem mà, kò sí problem. Ṣebí ẹni ẹ máa DM mi, tẹ bá DM mi, then we talk. Ṣe rí.
Alájà, ẹ jẹ́ kí n sáré sọ sí nǹkan tá à ń tí.
Okay.
Just briefly, nìkan méjì mo fẹ́ sọ. Ọkùnrin tó ń jowú lẹ́nu ẹ̀ máa jẹ́ one. Then a narcissist husband, bọ́ọ̀ máa ń wù wá. I'm so sorry to say this, ṣé ti yẹ yín? Mi ò mọ nǹkan tí mo lè fún ní Yorùbá, ẹni tó ń jowú jẹ, ẹni tó jowú dà sí Yorùbá ń gbé narcissist husband lè wíyàn bẹ́ẹ̀. Tó wọ́n lè jẹ́ dúró láti ní àtọkùnrin ọ̀hún àti obìnrin nílé. Alájà, ẹ bá bọ́ tẹ̀.
Okay, thank you. Ẹ̀yin ti bí ọmọ, ṣé àwọn náà ní ọmọ?
Ah, bẹ́ẹ̀ ni, wọ́n ní ọmọ. Ó ní ọmọ bọ̀, kò bá mi gbọ́ responsibility lórí ọmọ. Ọmọ mi ti dàgbà. Ọmọ tiẹ̀ náà ti dàgbà.
Ìyàwó wọn ń kọ́?
Wọ́n ti divorce.
Ṣe rí, most of the time mo máa ń sọ fún obìnrin, àwọn obìnrin, tẹ bá rí ọkùnrin àti obìnrin tó ń divorce, tí a wá pàdé ọlọ́kùnrin tó wá rojọ́, ẹ má jẹ́ ká believe gbogbo nǹkan tó sọ. Ṣe rí, nínú ìgbéyàwó láyé, ibi tí ó bá ti rọ obìnrin lọ́rùn, obìnrin ò ní kúrò ńbẹ̀. Tó bá ti rọ obìnrin lọ́rùn, obìnrin ò ní kúrò ńbẹ̀. Ẹ wo àwọn ìyàwó ọjọ́ ọ̀hún. Mo ti rí èèyàn tó jẹ́ pé ó ní problem. Problem tó ní ni pé kò rí oyún ní. Wọ́n wá lọ ṣe sperm analysis. Mo sọ níbí yìí tí mò ń ṣe azoospermia níjẹta. Ọkọ rẹ̀ ló ní azoospermia. She still came to me to said, "I'm confused." Mo ní, "Kí ló dé?" For the past 5 years and we been doing this thing, the prolactin is not the blah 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 blah. Ó wá ní, "He's a very good caring husband. I'm scared to leave him. If I leave him, ta ni mo fẹ́ mú? I don't know." Mo wá ṣàlàyé fún wọn. Mo wá ní Yorùbá sọ pé ọmọ sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i, isó ní kò ṣeé pọ́nlá, iyọ̀ ní kò ṣeé tú dànù. You have three things to do. It's either you leave, you go and marry someone that you will be pregnant naturally to have baby, or you tell him to let you go for IVF, tó jẹ́ pé ẹ ra sperm ni, or the two of you stay like that without having any kids. I'm not in the position to let you know wípé leave, don't leave. Tí gbogbo nǹkan, even gan tí ọkùnrin bá cheat, tọkùnrin bá ń cheat, tí ìyàwó rẹ̀ bá mọ̀ wípé ó cheat, ó wà forgivable lọ́dọ̀ obìnrin. Ọ̀dọ̀ ọkùnrin ni kò ti wà forgivable. Tó bá rí i pé bóyá nǹkan ṣe kọ́lọ́kọ́lọ́ lọ́dọ̀ ìyàwó rẹ̀, kódà tó bá fẹ́ súnmọ́ ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ ó sì máa rùn sí i. But ìyẹn kò ní kọ́kùnrin kó rìn súnmọ́ àwa. Ṣe rí nǹkan tí àwa obìnrin tí a lè condole tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ ọkùnrin, Kódà kò kí ń ṣe owó, ó ní àìbìkítà. Àìbìkítà, nítorí tó jẹ́ wípé ní òní, owó tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin yóò fi jẹun, ó wà lọ́wọ́ wa. Irú ẹ̀yin sìn, ẹ ní owó tẹ́ fi jẹun, ẹ lówó tẹ́ fi rán ọmọ lọ iléèwé. Ọkùnrin tí yóò bìkítà fún yín ò lẹ́ ń fẹ́. So if he cannot bìkítà now, then why are you marry him?
Mi tí marry ẹ o, ó lọmọ ẹbí mi ni, and he said something because àjọ wà ní diaspora ni. There was one time I told him that I'm actually going to therapy, and ẹ mọ̀, sometimes that thing will just come up. Maybe during the time the trauma yẹn fi wáyé, that thing will come up, and I'm a kind of person pé ẹni tí bá ń fẹ́, mo ti rí ẹ bí everything, everything, and I'll be like, ìwọ náà mo bàbá sọ̀rọ̀. So the last time I go through that episode, I wanted to like call him. Oh, má pè é padà. Ìgbà tí wọ́n fi pè mí padà, ó ti ń pẹ́. So mo ní láti pe ọ̀rẹ́ mi ọkùnrin nìyẹn. Ó wà ní ìlú mi, ó dẹ̀ ti fẹ́ yàwó. That person was not like, gbogbo nǹkan tọ́lọ́run ti ṣe fún ẹ ní dáadáa, kò jẹ́ kí inú ẹ dùn. Ẹ mọ̀, ó try láti sọ̀rọ̀ ẹbí ọkùnrin pé, "No, don't do this." Okay, ó láì kó máa jó, ó yá, máa wọ̀ nípa fi sí fídíò, ó yá, play orin, ó yá, máa jó. Ó mọ Abdullahi Akínbọ̀dé ní favourite mi. Ó ní ṣáà máa kọrin, ṣáà máa jó. Ẹni tí mi ò fẹ́, ẹni tá à ń sọ yìí, Christian ni o. Meanwhile, ẹni tí mo fẹ́ gbà tó máa pè mí lálẹ́ tí máa bá sọ̀rọ̀, ní kí ló ṣe? Mo ní pé mo ní nǹkan báyìí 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 ní kinní kan. Ó ní, ah, ẹ wo ẹ mi, ó ní èmi ò mọ bọ́ ṣe ń pamper obìnrin, mi ò dẹ̀ lè pamper obìnrin o.
Then it's not your choice. The reason why you are looking for him is you want someone that you are going to lean on that person's shoulder.
Ẹ wọ́n ní à, ok, tí nǹkan báyẹn ṣe mí, ìwọ náà ni mo máa sọ fún un. Dandan kọ́ ò lè ṣe nǹkan kan ní. Ó ní no, tó bá ní nǹkan bá máa ṣe no, má gbé wá bá mi o, kíní kan kíní kan. Wọ́n nǹkan tó lè máa fi wà vulnerable lè tí bá lọ sọ fọkùnrin ní tó ń tọ̀yàn gan pàápàá, at that period I'm vulnerable.
Then why do you want to go there? So already he's showing you the red flag. If not, you will go back to the for the first scenario. Nǹkan tó ṣe tẹ́ fi ń gba therapy, you will go back there. Because the reason why you want to marry him is you want someone that you are going to be able to verbalize your mind anytime. Oh, ọ̀rí kìíní báyìí, ó jẹ́ ká ṣe nǹkan báyìí. You want someone that is going to give you affection, bìkítà. So if you cannot get that bìkítà from him, then what are you looking for? Oh, you cannot say happy birthday. What is big deal? Me, I don't say happy birthday. My husband doesn't say happy birthday. But we don't count it. Èmi ò count wọn, àwọn náà ò count wọn rẹ̀. But èyí tí mo count, wọ́n count ẹ̀. Èyí tí mo count, wọ́n count ẹ̀. So if you want to marry someone, especially anybody tó jẹ́ pé bóyá ẹ ti kó gba tíwájú ọkùnrin kan kọjá tí wàhálà ṣẹlẹ̀, the reason why you want to marry another person is that you want that wound to heal. And if it's not gonna be the type of person that is going to heal the wound, tó jẹ́ pé yóò bò lójú kalẹ̀ ni, ibo lẹ ti máa rí plaster? Ibo lẹ ti máa rí plaster? So you have to think. If out of your requesting for 10 things and he cannot even do four willingly, then when you get married, he won't even do two. Torí bàbá ṣe ń ṣe nígbà tá à ń befriend ara wa, bẹ́ẹ̀ kọ́ là ṣe ń ṣe.
This is the person that said, okay, tí wọ́n fẹ́ ra ring tó máa fi ṣe àwọn èlò ló máa múlẹ̀ ń bẹ̀. Mo ní láyé kò jọ.
Then you didn't, he's only looking for ibi tó fẹ́ máa tọ̀ sí. So that is just it. He's only looking for ibi tó fẹ́ máa tọ̀ sí, ibi tó fẹ́ tọ̀ sí ló ń wá. So don't deceive yourself. Thank you. Ọ̀dà.
Ẹ̀rọ alájà, ṣé kò ń ṣe ibi tí wọ́n ti ń bọ̀ ní pé bóyá ẹnìkan ti fẹ́ sẹ́lẹ̀, wọ́n ti rí àṣìṣe níbẹ̀ ọ̀ bóyá nǹkan kan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, so you just want to make a correction pé mi ò ní fi gbogbo ara lẹ̀ fún ẹ. Because mo ní àǹtí ẹ̀ lónà ẹ̀ ọ̀dọ̀ ẹ̀rí, mo ní àbúrò ìyàwó mi ní Nàìjíríà. So àbúrò ìyàwó mi ó dẹ̀ fẹ́ ẹ̀gbọ́n gómìnà Kwara State. Ẹ tiẹ̀ má jẹ́ kí n dárúkọ mọ́. Bóyá ìyàwó mi gbọ́dọ̀ lè wà bẹ́ẹ̀.
Ọmọ ti dárúkọ náà jẹ́ wọn àbúrò ẹ̀ máa ń pè mí ẹgbẹ́ òkè, ẹni ò ṣe báyìí fún mi, ó ṣe báyìí fún mi, bá ṣe báyìí ṣe báyìí. Ẹ lè bí lè mọ̀ pé because ẹni tí mo lọ, ẹni tó fẹ́ ìlú ìná bí sí. Just last week or 2 weeks ago, mo sọ pé wá, ṣé o ti ní ìlú bíbá? O ti ṣé àwọn o ti ní gbogbo ẹ̀? Ó sọ pé òun ò tí ì, but àwọn ọmọ ti ní. Kí ló dé? Ó sọ pé ẹni yìí kò lè gbà kí n wá sílùú yìí mọ́, tó máa sá mọ́ òun lọ́wọ́ pé because gbogbo àwọn ẹ̀gbọ́n ló wà ní ìlú yìí, because ẹni tó yẹn ti fẹ́fẹ́ lẹ̀, ìlú yìí ló wà. Gbogbo nǹkan tó ní ẹ̀mọ́ bí ìlú èsè lẹ́nu wọn ti gbé ọkùnrin, obìnrin gba tiẹ̀, ilé ìgbà tiẹ̀. So ó dàbí kò fẹ́ jẹ́ kí irú nǹkan tó ṣẹlẹ̀ lálàkọ́kọ́ nígbéyàwó òun lálàkọ́kọ́ tó wá ṣẹlẹ̀. Mo fi ń tó nǹkan tẹ́lẹ̀ ẹ̀ ṣe.
And Aside from that, ẹ tiẹ̀ ní sùúrù sẹ́rí, that is the reason why it's not good.
No, Sherry.
Two people that they will have unhealed wound, they are not supposed to be together. Ká gbà pé okay, maybe torí nǹkan tó náà experience olófin ṣe bẹ́ẹ̀ yẹn sí wọn, then they are not meant together. Àwọn méjì wọn ò lè máa treat emotion. So the two of them now are treating emotion. Bóyá ó lè jẹ́ pé lóòótọ́, bóyá torí nǹkan tí obìnrin kan ti ṣe fún wọn, mi nígbà fóbìnrin, wọn ò nígbà fóbìnrin. Àwọn ń wá ẹni tí àwọn ò lean lórí èjìká rẹ̀. Àwọn ò fẹ́ ẹni tí yóò lean lórí èjìká wọn, torí tẹ́nìkan ti lean lórí èjìká wọn tó misuse ẹ̀, then they are not together, because any day tó bá ti rí trace nǹkan tí ẹni àkọ́kọ́ ṣe báyìí, yóò flare up ni.
Yeah, you are right, because later mo máa ń bèrè lọ́yẹ̀ pé gbogbo wa la ní ex pé ní mo ní ex mi bọ̀, mi ò wà bitter lé lórí, because mo sọ pé nítorí tọ́lọ̀ bá ti dá mi láre tí bá ń bitter lórí ìwọ adẹ́pẹ̀ mi kò tí wà healed. Then obìnrin ni mí, I want to be loved and I want to love people and I fall in love easily, but to him, he is so bitter, like bí ọ̀sán àtòru ni máa ní. There was ọmọbìnrin mo ní kí obìnrin ṣe fún ẹ gan-an náà. One, ó lọ di Christian ní oṣẹ̀ṣẹ̀. Then secondly, he said something tí mo wá wọ́n pé ó yẹ kémi náà ti gbà yẹ̀ wò, because ó ti lò ó lẹ́ẹ̀mejì fún mi. Ó ní obìnrin yẹn pé, "Eh, kí ló sọ náà o?" Ó ní bó ṣe wà yẹn, ó ní if a woman can stay with you for 17 years, ó ní pé nígbà tó máa fọ̀hún lẹ̀, ó kọ ẹ̀ṣẹ̀ tóun ti ṣẹ̀ láti 17 years ago, ó kọ́lẹ̀ fóun pé ṣé mo rí pọ́bìnrin yẹn ṣónú, right? But èmi wá fi tara mi wọ́n pé kí wọ́n tó ṣẹ̀ mí láàrin 17 days tí mo ready láti fẹ́ sọ̀rọ̀ fún ẹ, tó máa sọ fún mi pé irọ́, bó ṣe fẹ́ yẹn ni kó wà. At a time, èmi náà ní láti mo stop láti máa sọ̀rọ̀ fún un, because mo rí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò ready láti kí ẹ̀ òbí tó máa fẹ́ yẹn ló kó wà. Bóyá nǹkan tó ṣe yẹn yẹn náà tó ṣe fi sọ̀rọ̀ mọ́.
Tẹ bá wo orí péèjì mi, òun ni topic tí mo kọ́kọ́ post láàárọ̀ yìí, "When love turn to silent."
I heard it, Alájà. So ìjọba sọ pé nǹkan tóbìnrin nǹkan ti ṣe fún tẹ́lẹ̀ náà, obìnrin tó fẹ́ tó fún láyè kó sọ̀rọ̀. It will go to a time we keep quiet, we keep mute.
When love turn, that is love turn to silent. Tá a bá fẹ́ sọ̀rọ̀ rárá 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 rárá, àwọn ọmọ kan wà tó jẹ́ pé tí wọ́n ní táwọn bá fẹ́ sọ̀rọ̀ sí ọkọ wọn, ọkọ wọn sọ pé, "I'm not ready to talk now, I'm ready ready." Ẹlòmíì ò tiẹ̀ ní wọlé títí tí yóò fi sùn. Lady yẹn wá sọ pé okay, nísìnyìí, and anytime tí mo bá sọ̀rọ̀, yóò gbé ariwo kalẹ̀. Now I don't even want to talk, and I gave it that topic wípé "When love turn to silent." It was the first thing tí mo ṣe láàárọ̀ yìí tí mo dẹ̀ post yẹn, the first thing tí mo kọ́ ṣe láàárọ̀ yìí.
Ó máa feel offended. He's like, "Mo bọ̀, mo bọ̀, mo bọ̀, máa pè padà." Tó bá pè padà yẹn, kò ní revisit topic yẹn mọ́. Okay, mi fẹ́ sọ̀rọ̀ nípa ìsìn, kò ní revisit ẹ̀ mọ́. Ọ̀rọ̀ yẹn wá ń kọ̀, ó ń gé ejò, ń gé ejò, ń gé pamọ́. For how long are we gonna keep it? Èmi ò dẹ̀ mọ̀ bóyá máa múyàn sínú. Let us iron it and move forward. He's not the kind of person that want to iron it. So mo believe pé nǹkan tó ṣe first one yẹn náà nìyẹn. Ìgbà tó dẹ̀ ti dé ìlú òyìnbó, mo fi ìpobìnrin ni. Àwọn pé ìlú yìí ó fún un láyè láti rìn lọ. Òun lè ṣiṣẹ́, òun lè lówó, òun lè ṣe fún ara òun. So why tó máa keep on láti máa pretend lọ́dọ̀ ọkùnrin? Because èmi náà lè pretend.
Then ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin, they were being, even gan àtọkùnrin àtobìnrin of our own generation, we were being brought up in such a way that we are not bold enough to talk. We cannot, what I see with our men, the Yoruba men, they cannot confront issue. Instead of confronting their fear, they use agidi. Even the young generation, they cannot confront their fear rárá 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 rárá.
And ẹni obìnrin tó bá insist pé "I want to say my mind," wọ́n ní kò gbọ́rọ̀ sí mi lẹ́nu, kò gbọ́ correction, kò gbọ́ kinní kan. Anybody that wants to be correcting you all the time, they are scared to face their fear. Ẹni ọkùnrin tẹ́ bá ti rí i pé "No, no, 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 ibi tí mo bá ti sọ sí ni rárá," they are scared to be blamed, they are scared to feel guilty, they are scared to face their fear. I could see it. Kódà ní àwọn ọmọ wa kékèké nowadays, they are very scared to face their fear. They are very very ìsídà kẹ iron rẹ̀ out, kẹ mọ owó ara yín. If not, if you, the way you said it, if that is the way everything are now happening, then it means you are going back to square one. Okay, if it's very bitter, tó bá wà bitter pẹ̀lú obìnrin tó fi wọ́n kalẹ̀, he won't move out.
Yeah, because I still see mo máa ń rí bẹ́ẹ̀, even the way he talks to the children sometimes, tó bá ń bọ̀ àwọn ẹ̀wí tí bá wà lórí phone, I be like, "You don't, mo sorry gan, wọn ṣọmọ, you don't, ẹ má máa sọ̀rọ̀ báyìí because ẹ ti fi bitterness yìí, ọmọ yìí ń rí, ẹ máa rò pé wọ́n rí." And you be like, if I'm your, tí bá pe ẹni tí mò ń fẹ́, tó bá sọ pé kò sí nǹkan tí aláìjẹ́ anybody lè sọ, èmi ò kọ́ ẹni tí mò ń bá sọ̀rọ̀ níjọ́ kan, mo máa ń ṣe lọ́rọ̀ tẹ́ sọ ní ẹ̀rí bá ti padà, torí pé èmi ni mò ń rí ni mò ń sọ pé nǹkan tẹ́ ẹ̀ ṣe, ẹ bá má gbọ́n ọmọ yìí sọ̀rọ̀ bẹ́ẹ̀ because mo ti kà wọ́n bí ọmọ mi. For you to tell me pé anybody ẹ ti kèmí náà, definitely mi ò jọ yín lójú nìyẹn náà, because mo rí pé tó bá bá yín sọ̀rọ̀ tí tẹ́ bá gbọ́, wọn á ní kán lọ sọ fún ìyàwó ẹ̀ gbé ní ìyàwó gbọ́n tẹ́tí fọ̀rọ̀ náà pé kò sí nǹkan tẹ́ anybody lè sọ.
Okay, so nígbà tí tẹ bá wà níta tán sọ pé kò sí nǹkan tí yàrá yẹn anybody lè sọ, so.
Ẹ má bínú mọ́. Ẹ mummy ọmọ màlíì, ẹ má bínú mà, ẹ má bínú pé mo kéré sí yín lọ́jọ́.
Ah, irọ́ o, ah.
Ṣe rí ẹni yẹn, èmi rí i pé láti ilẹ̀ gangan, èèyàn tó ní ego ni láti ilẹ̀. That person, wọ́n ti wà bitter láti ilé. Is not someone that is loved from the home. Even before he got married to the ex, he is not loved and he is not someone tó ready láti pamper obìnrin. Èèyàn tó jẹ́ pé ó wà nonchalant, ó wà heartless ni wọ́n. They want to talk and they want it to be like that. Apàṣẹ wàá.
Ẹ̀yin ti Facebook, ẹ má bínú o, ẹ jẹ́ kí n parí ti Facebook nítorí tó jẹ́ pé kinní la wà.
Wàá ni wọ́n. Nǹkan tó bá sọ yẹn lẹ gbọ́dọ̀ ṣe. So mi ò rí bíi pé bóyá pé first marriage wọn ló fún wọn ní nǹkan tó dà báyìí. Nǹkan tó ti wà láti kékeré ni, bóyá àwọn tó bí wọn náà, sorry to say o, maybe.